Adéníkẹ́ ọmọ Àṣàkẹ́, ọ̀tá kan ò ní pa á kó lára rẹ mọ́, nítorí tí o ti di alágbálúgbú omi òkun. Gbogbo tí àbọ̀n ti di òkìní, òkìní kan ò dẹ̀ ní pa á kó nínú omi òkun. Àwátì là ń wárú wọn. Adéníkẹ́, omi òkun kì í lójú ọgbẹ́, omi ọ̀sà kì í lójú àpá. Ó ti di alágbálúgbú omi lónìí. Àdákàdá àkékàkékọ̀ọ́ tún dá ojú ọgbẹ́ fún ọmọ. Dénìkẹ́, ó ti di òòṣà, iṣẹ́ ti ṣe.
Ìyá, ètò omi ọmú arúgbó ńkọ́?
Má jẹ́ ká ṣe yẹn sìn yìí, nítorí tí agbára tí ó wà lára rẹ kì í ṣe kèrémì. Agbára ní ìníjù ìmọ̀ ń ṣe alágbára lọ́kàn ni jẹ́ àdálẹ́ ń bẹ̀ ọ́n.
Mo dún yúnúyúnú, mo dún yùmùyùmù, mo dé sí ọ̀wọ́. Ẹ jẹ́ kí n lọ ní tèmi. A kì í ṣẹ́ṣí lọ́dọ̀, a kì í tẹ́ẹ̀rà lọ́fà. Adífọ́fún ńlá lọ́wọ́ ọmọ ọ̀wọ̀ tó ní ọ̀wọ́ kókó la fi wọ́gi, ọ̀wọ́ òrìṣà la fi wọ́ àfin. A kì í jẹun ká jẹgbá, a kì í dóòrè ká jẹgbẹ́, a kì í jẹyìn ká jẹ ṣoṣo, a kì í jó gòǹgò ká jẹgbẹ́, a kì í fewé iná ṣe kọ̀ọ̀kan ìwẹ̀, àpárò kì í jẹ́ṣu kókò funfun. Ìyá mi ò ṣòro mọ̀ nǹkan ò gbọ́dọ̀ jẹ́ pọ̀bọ̀. Àtẹ̀mí àtọ̀hún mi adé èèwọ̀ fọ́ṣọ̀rọ̀ nǹkan ẹlẹ́yẹ máa yà fún mi ni, gbogbo ewu ìrìnà máa jẹ fún mi ni. Ẹ jọ̀ọ́ mi jẹ́jẹ́, ẹ má máa mú mi, torí bọ́mọdé bá kọ́kí lọ́wọ́ kẹ̀kẹ́kẹ́ àfọ̀dù ìsọ̀sílẹ̀. Èèwọ̀ òrìṣà, èèwọ̀ ní ti gé ọ̀wọ̀. Mo dánmọ́ lọ́wọ́, ẹ jẹ́ kí n lọ.
Ìyáláyà yìí ti dé o, ẹni kúrẹ́ ẹni sùn. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bójúbójú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gba abẹ́kùn. Kò ṣeré o, kò ṣeré o, ẹ má dúró de kú, ikú ń bọ̀ o. Ọlọ́pẹ̀ ní kí gbòòrò fìdá lálẹ́, àwọn tó ju ẹ má dúró de gbogbo wọn o. Don't try this now, ẹ má lọ sí kan mà ní kí gbòòrò ti gbòòrò. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí gbòòrò, ní kí gbòòrò, ní kí gbòòrò. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Okay now, àwọn bọ́ìsì ẹ̀ wọ́n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn gbà sókà, ó mẹ́mí gà, sniper, alọ́tọ́ kúlà. Ṣoṣo méjì ò gbọ́dọ̀ fojú kan bá wọn, ìjà ń bọ̀. Ó yá ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀. Boys are not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ́ kú, wọn ò kọ́ kú mẹ́. Ó yá ìjà rẹ o.
Oh, sorry, sir. Sorry, sir.
Orí ẹ yìí ni irú ẹ̀fà òṣìwò ló ń ṣe yìí.
Sorry, sir.
Ó fẹ́ ṣe mí léṣe ni.
I was just playing, sir.
Àyè rubbish ló lè má dùn mí nígbọ́.
Ó yá bójú bójú.
Bí lẹ́dẹ̀ dìde.
Jagama, snitch lélẹ́yìn náà, ó ń ṣiṣẹ́ fọjọ́ ni.
Ń gbọ́, informer ni ẹ. You be informer for my arena. Ah, ó sì rìn. Ṣó ti gbà yín pé ọlọ́fọ̀fọ́ òpè gbà ní? Bullet ọ̀tá àbọ̀ ló máa parú wọn.
Leave am now. Guy man one guy guy.
Ẹ jọ, mi ò ṣọlẹ̀, mi ṣe fọ́mà, wọ́n já báàgì mi gbà ní.
Ó ń purọ́, ó tún purọ́ níwájú èmi Jágà. Kò sọ pressure tó lọ láàrin náà tẹ́mi ò mọ̀ sí. You lie, you die.
Fresh opera lélẹ̀ bàbá Jàgà. Ele àṣẹ ni kò ṣiṣẹ́ fọ́jọ́, àjàgbà ni àṣẹ́rù wèrè ni eléyìí ń dì kiri. Sí ìyáláyé, go carry your bag for that dustbin. Ò ń dẹmọ ládùúgbò tiwa, ò gbé báàgì bẹ́ni pé owó inú ṣaka. Àṣàṣọ ọ̀dọ̀ tí ni wèrè ń dì kiri. Which kind guy you be sef?
Dry cleaner ni mi bàbá, aṣọ àwọn kọ́sítọ́mà mi ló wà mẹ́.
Mo like ẹ. Hustler ni ẹ. Ọmọ ìyá mi máa fọ̀. Hustle go pay one day. Ṣó ṣe kí ni? Hustle go pay one day. Keep pushing. But ọmọ ìyá mi, no dey crayfish again. No dey crayfish again. Oya, move.
Káṣọ dọ̀tí ẹ kú omi lájà. Go go go, get out kú omi.
Ah, Baba, such a waste of time.
Ó yá, wò bóyá ó ti jiná. Ah, kí ló ṣe ẹ́? Mo ní kó wò bóyá ó ti jiná, ṣé mo ní kó rò pọ̀ ni? Ṣó fẹ́ kó fọ́ pọ̀ ni?
Ẹ má bínú, uncle Ṣẹ̀san ló sọ pé àwọn fẹ́ jẹun.
Ẹni kò bẹ̀rẹ̀ sí ń ro oúnjẹ. Yọ yọ kíní kúrò jàre. Ah, ó dẹ̀ ń ro, ó dẹ̀ ń ro.
Kí ló dé?
Abẹ́ ẹ̀ máa rí mọ́mí, ó dẹ̀ ń ro, ó dẹ̀ ń ro látàárọ̀. Kí ni nǹkan náà gan-an?
Kí ni ìwọ náà ń rò?
Mi mọ̀ o.
Kí Uncle Ṣẹ̀san. Ah ah, kí ló dé?
Mọ́mí, ẹ̀yin náà rí bóyá fọ́pọ̀ àbí?
Ní kí ni? Kí lè tẹ̀sádúró ráìsì yìí sórí iná? Ṣé bí wọn àlejò wa tó délẹ̀ lálẹ́ yìí la fẹ́ sóúnjẹ fún?
Ẹ mú adúrú bíi báwo ṣá, àwọn ọ̀rẹ́ mi máa jẹun náà.
Ah, lè wá pàdúró ráìsì yìí sórí iná, ó ti pọ̀ jù.
Mọ́mí, kò pọ̀ Ah, kò pọ̀ jù.
Kí ló dé?
Adúrú ráìsì tó wà nílé táwọn èèyàn máa jẹun.
Jọ, ta ló ní o bóúnjẹ wá jàre?
Uncle Ṣẹ̀san ni wọ́n fẹ́ jẹun.
Uncle Ṣẹ̀san ló ní o bóúnjẹ wá, ló wá ń sọ wípé kó má bóúnjẹ, kó má bóúnjẹ.
Ṣé oúnjẹ àwọn ọ̀rẹ́ mi ni? Ṣé oúnjẹ family mi? Àwọn ọ̀rẹ́ mi máa jẹun, wọ́n dẹ̀.
Ṣọ́ lè jẹ́ tán ni?
Wọ́n máa wọ ọ̀rẹ́ tí
wọ́n wo nǹkan tó wà lórí iná, wọn ò lè jẹ́ tán.
Kò lè tó, ẹ má fi ìyà jẹ àwọn ọ̀rẹ́ mi.
Ní kí ni?
Jẹun jàre.
Àwọn ọ̀rẹ́ ọlọ́rẹ̀ẹ́. Ṣáwọn ọ̀rẹ́ lè dájú irú eléyìí tán ni?
Wọ́n máa jẹ́ tán, wọ́n kọ́ ọmọ ọ̀rẹ́ wọn náà wà.
Ó ti pọ̀ jù.
Ẹ máa tún yàrá tàgbà ní.
Ilé ọkọ Ọkọ ló ń faṣọ, ilé ọkọ ọkọ ló ń pọn.
Jọ má pẹ́ lọ́la o. Kò dẹ̀ sọ fún ìyàwó ẹ̀ náà,
Irọ́ ni o.
Dábàá má pẹ́
Tó bá ti débẹ̀, wò kó o faṣọ.
Eh? Mom?
Faṣọ kó o sóúnjẹ dáadáa fọ́kọ ẹ̀.
Mom, you know I won't do that. Èmi á fọṣọ. I cannot. Mi lè fọ. Uncle Ṣẹ̀san, ẹ máa gbọ́ mọ́ sí. Èmi máa máa fọṣọ fún baby. But that's early.
Pariwo látẹ̀kọ̀. Àwọn ọ̀rẹ́ mi o, àwọn ọ̀rẹ́ mi o.
Àwọn ọ̀rẹ́ wo ni àwọn ọ̀rẹ́? Ẹ relax ma, ẹ jókòó.
On to this house.
Ẹ nù àbá tìjà wa, ẹ farabalẹ̀. Iṣẹ́ tí ń gbọ́?
Peace.
Peace. Àbá tìjà wa, ẹ kó palẹ̀ mọ́ ọ̀la. Ọ̀la á dùn o.
Àmín, àmín.
Yeah, ẹ kú ìnáwó. A gbọ́ pé ògbóǹtarìgì ọ̀gá eléré fújì àti eléré jùjú tó jẹ́ pé ọ̀gá gidi lẹ pè.
Bẹ́ẹ̀.
Méjì combo. Ah, no, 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 àwọn ilé ẹlẹ́nu o.
Ẹ try gan, try gan.
Ah, no, no, no. Mo kàn sára sí i. That's nice. Kẹ́lẹ́ bá wà wò bẹ́ ṣe ń wà wá náà, olórin ni wá o. Àwa polówó ara wa fún yín ni. Ohùn wa dẹ̀ dùn gan-an. A pọ̀ jù báyìí lọ.
A ti wá gbólórin ni.
Irọ́, àwa dájú àwọn tẹ́ gbà yẹn lọ. Àwa ń kọ fújì, à ń kọ jùjú, à ń kọ hip hop, à ń kọ àpàlà. Kò sí nǹkan tẹ́ kátà kì í orin tẹ́ fẹ́ bẹ́ẹ̀ ni. Ó ti yé yín. So a tún wá gbọ́ pé gbogbo owó tẹ́ fẹ́ ná ní patí lọ́la, Cash lẹ ti gbà dání tẹ gbé wálé. No, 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 ẹ relax. Owó tẹ gbà nínú tó tẹ gbé wọlé tó wà nínú àpò ṣaka, owó bullion van. So ẹ ní need láti ná fẹ́lẹ́rẹ́ lọ́la mọ́ o. So ẹ wọlé kẹ gbé jáde fáwọn, àwọn làwa wá gbà káwá perform fún yín lọ́la.
Bàbá ọkọ mi, àgbówó kankan, kò sówó kankan nínú ilé.
Ah, ó dàbí pé wọ́n fẹ́ máa ronú sí àbí? Ẹ́ wọ́n fẹ́ ronú sí bóyá wọ́n gbé owó fún wa tàbí kí wọ́n má gbé owó fún wa. Oh, bóyá kí akókó ran ìrònú yín lọ́wọ́.
Ọwọ́ yún mi bó ṣe ń ṣe mí bí kí n Kí n máa.
Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé àwọn kọ́ àbá yín ṣeré ni?
Kò rí bí o, kò rí bí o, ẹ má bínú o.
Ọ̀nà ìburúkú tó ṣègbéyàwó yín dà?
Kò sí ilé.
Kò sí ilé. Ẹ tún parọ́. Ṣé o rò pé mi ò mọ̀ pé wọ́n
Ẹ jọ̀ọ́, bàbá ọkọ mi.
Súnmọ́ wájú bíbá. Súnmọ́ bíbá. Bóyá kí tẹ̀ kọ́kọ́ fi ìbọn.
Bàbá ọkọ mi, ẹ ṣàánú mi.
Rárá, owó wà, owó wà.
Uncle Ṣẹ̀san, Uncle Ṣẹ̀san, give them the money, please.
Owó wà. Ìwà lẹ tẹ́tẹ́ ń ṣe falafolo tẹ́lẹ̀. Àsáwọ̀.
Yes.
Owó tó wà ti dá.
Ọ̀gá, máa gbá etí ìyá ẹ sí.
Tẹ̀lé.
Ẹ bá mi gbé owó yẹn fún ẹ, má jẹ́ kó pọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ló ṣe tẹ̀ ń parọ́? Ṣé rò pé ẹ torí bá ti ń bá yín fẹ́ yín? Tí bá kọ́kọ́ fi ìbọn kí n fi fọ́ ọlọ́ tiẹ̀ dànù, kí n sọ ayẹyẹ yín di yẹ̀yẹ́, kí n sọ ẹ̀rín yín di ẹkún, kí n sọ ìgbéyàwó jókòó mọ́ yín lọ́wọ́, ó dàbọ̀ kò fẹ́ pa yín.
Ẹ má bínú, ọkọ̀ mọ́ sáìdá ni, ọmọdé ló ń ṣe o.
Máa wò bóyá owó yẹn ló ó máa wúlò àbó máa níyì tí bá ti pa ìyàwó dànù.
Ẹ má bínú, ọmọ kékeré ni.
Ọmọ kékeré lórí burúkú ló ń ṣe. Ẹ̀yin ẹ̀kọ́ ọmọ, ẹ̀kọ́ ọmọ nírọ́, irọ́ ló máa lọ pa á lé ọkọ. Àsáwọ̀ alpha. Ẹ alpha.
Gbálẹ̀ balẹ̀ jọ.
Confirm alpha.
Ìjọba. Ó ti ń bá síbẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ ọmọlúàbí tẹ́ ẹ jẹ́ gangan ni. Kẹ̀dẹ̀ máa wò ó, àwa náà ò dẹ̀ ń ṣe yàn bẹ́ẹ̀ o. Àwọn bá ń ṣeré ni o. Àfa wàhálà. Ìyàwó, súnmọ́ bíbá yóò ti wà lórí ìkúnlẹ̀, jẹ́ ìṣàdúrà fún ẹ.
Má jẹ́ kó so mọ́ bẹ́ẹ̀.
Ìgbéyàwó tó fẹ́ ṣe yìí, ẹsẹ̀ á dá ńlé ọkọ o.
Àmín.
Wàá bọ́kùnrin àbíró.
Àmín o.
Wàá bóbìnrin àbíyè. Lágbára Ọlọ́run, torí bó ṣe ń lọ ilé ọkọ yìí, gbogbo ìdílé ọkọ ẹ̀ á mọ̀ sásìkò rere. Ṣé bẹ́ẹ̀ náà ṣe wá wà yìí, ó yẹ ṣàdúrà fáwa náà. Ibi owó ìbá ṣe ń gbé lọ yìí, ká fi ṣe nǹkan rí.
Ó ti rí bẹ́ẹ̀.
Ká fi invest kó dẹ̀ bí ìlọ́po fún wa. Àti débi láyọ̀ àtàláfíà, àwa ń padà sábẹ́tẹ̀ wa, ọlọ́pàá máa mú wa. Ó yá, àdúrà.
Ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe pa wá síbí báyìí, ẹ bá padà sílé láyọ̀, aburú kankan ò ní ṣe yín lọ́nà. Gbogbo owó tẹ ẹgbàá yẹn máa fi ṣe ohun rere, ohun rere, ohun rere, ohun rere.
Ti tó, ti tó, kẹ má lọ ṣépè. Ìyẹn náà ti da. So ẹ̀yin èèyàn mi, àfà abẹ́ ẹ̀rọ tí mò ń rò. Ìbá bóyá ká jókòó kọ́ tiẹ̀ sáàfù wa, gbogbo tó da tó da ló ń ta sọ́sọ̀ ìyá kílẹ̀ ń rò.
Àmọ́ bàbá kan náà, má kà náà.
Ká múfù àbí? Ẹ má rí àbáyín jà o, kẹ má lọ rò pé à ń bínú sí yín ni. Ẹ à ní lè dúró jẹun, à ń kánjú. Ó ti yẹ, tó bá dọ̀la, à ń bọ̀ wedding, a máa jẹun dáadáa.
Àmọ́ a ti postpone ẹ̀.
Ẹ ti postpone kí ni? Ọmọ ẹrú ló bá yẹn, má fọ̀, à ń bọ̀. Ó ti yẹn, tẹ bá tún ti fẹ́ ṣe year anniversary yín, ẹ tún lọ gbowó, kẹ gbowó wálé, ẹ ti yẹ yín cash. Ẹ ó dàbọ̀, ó bá jẹ́ bákan náà, ọ̀la, ó ti yẹ yín. Ìyàwó, congratulations. Ẹ máa ṣàdúrà ẹ lọ.
Ẹ dóhùn láyọ̀, ayọ̀ ni o. Abẹ́ pè wá ní kọ́kọ́ lè ṣe yín lọ́nà. Ẹ débi tẹ́ ẹ lọ láyọ̀, owó yẹn ṣe.
Hello, hello, ọ̀gá mi, ṣe tí mọ̀? Ẹ tètè má bọ̀ o, ẹ má bọ̀ nílé yín o, wọ́n ti rob o. Ẹ wọ́n rob nílé yín. Ẹ wọ́n ṣe nìkan kan léṣe àwọn olè. Ẹ wọ́n ti lọ, wọ́n ti lọ. Ìbàdàn lẹ́sìn wà ní station yín, mo rí pé lẹ́ẹ̀ máa dẹ́kun lálẹ́ yìí, bọ́lá ni ta fẹ́ ṣe. Wọ́n gbé o, wọ́n gbówó yẹn o, wọ́n gbówó yẹn. Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀. Ẹ pé ọlọ́pàá, ẹ pé ọlọ́pàá, ẹ pé station, káwọn ọlọ́pàá máa bọ̀, torí ọmọ yín ó ti wà traumatized. Ìyàwó yín gan, everybody, mo èmi gan gbọ̀n báyìí ni, mi ò rò lè rí láyé mi, àṣeyàn ló lè. Ah, I'm traumatized. Ẹ Wọ́n ń bọ̀ àbí ọlọ́pàá mọ̀? Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Look, this wedding is off. Yes.
Ọlọ́run ò ní jẹ́ kó gbé gbogbo ẹnu ẹ kó gbé dànù sọ́hùn. Sórí wedding yẹn a máa ṣe. Ó dẹ̀ máa dùn, ó máa ní arinrin. Irọ́ ni èṣù pa. Irọ́ lè ṣù pé èṣù ní jọba láyé mi. A máa ṣe wedding yẹn. A máa ṣe wedding yẹn. Ọkọ mi, a máa ṣe wedding yẹn. A máa ṣe wedding yẹn. Ah!
Àlọ́ ò lè lọ sẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa lọlé.
Lọ fún kíni?
Ọkọ ìyàwó mi ò lè balẹ̀. Ó ti pè, ó ti pè mí.
Ó ti pè, ó ti pè ẹ́. Wọ́n ní gbogbo nǹkan àdé máa ní ọkàn ìyàwó ẹ̀, ọkàn ìyàwó ẹ̀. Kí ni problem ẹ? Ó lè lọ. Ó lè lọ àfi gbà tọ́lọ́pàá bá dé.
Èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn.
Àwọn ọlọ́pàá náà lọ ti dé, wọ́n ti ń tọ̀lé, bóyá lọ sí gate. Lọ sí gate fún mi jọ.
Hey, but àwọn náà ṣe ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ máa bọ̀ ni nígbà táwọn olè tí wọ́n tó ti gbé gbogbo nǹkan tó máa gbé lọ.
Standard procedure ni ọlọ́pàá kan wọ́n máa investigate.
Mọ́mí, mọ́mí.
Ṣé ò tí ì lọ ni?
Ah! Ah!
Ẹ jọ̀ọ́.
Presentation, Nikki Gboro, aka Supreme Naija Nigricolis, Iliya gentle girl on the highway, pepper water basha one person area scatter. Ọ̀tọ̀ kòrò mi àtàwọn ṣe fi bọ́jú o. Ẹ káalẹ́ ń bí.
Ẹ kálẹ́ mà.
Jáde kiri.
Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ̀ mọ́, ẹ kalẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀? Ta ló sọ̀rọ̀ last? Mo gbọ́ pé nǹkan ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀? Ṣé tí mo pa ń bọ̀ tẹ́lẹ̀ ni? Okay, ó ti yé mi. Kenwood, na your presence dey disturb them. Anyways, straight to business. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó tẹ fi bullion van gbé wọlé tó ń dì sínú àpò ṣaka, òun làwa wá gbà. Ṣẹ́ra wọlé jẹ́jẹ́ kẹ́ gbé síta káwá dé máa bá tiwa lọ́yìn. Ṣó ti yé yín?
Dárí ọkọ ẹ. Ẹ má bínú o.
Mo jọ family member yín. Hello, owó yẹn dà, ó yá gbé síta ń sìn.
Àwọn fámìlì yìí ti wá gbà ó.
Ẹ wọlé kẹgbẹ́ ó jáde.
Yìí sọ fún wọn.
Rárá, ohun tó ń sọ òun náà ní pé ta fẹ́ ṣàlàyé, òun la fẹ́ ṣàlàyé pé àwọn wọ́n ti wá tẹ́lẹ̀, àwọn organisation yìí wọ́n ti wá tẹ́lẹ̀, wọ́n ti gbéwó yẹn, wọ́n ti gbé lọ.
Àwọn wo?
Wọ́n ní ìròdà
Torí ẹ̀ ní a ṣe pọlọ́pàá àti ẹ̀rí pé àwọn ọlọ́pàá yẹn ló dé ni wọ́n ti wá ohun tẹ́ gbèrè.
Mama, mama, àwọn ẹjọ́ ti dé, àwọn ẹjọ́ ti wá.
Èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro.
Ọjọ́, which one is ọjọ́, mommy? Ọjọ́, ọjọ́ again. Ọjọ́, ọjọ́ is here again.
Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn.
It's ọjọ́ again.
Ó yá bójúbójú, olóró kún bọ̀, ṣé kí n ṣí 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 kó gba abẹ́kùn, kò ṣeré o, kò ṣeré o, ẹ má dúró de kú ikú ń bọ̀ o. Olóńpẹ̀ ní kígboro fìdá lálẹ́, àwọn tó ju ẹ lọ tí ò farabalẹ̀, wọ́n ti gbà sára wọn padà balẹ̀. Èèyàn jágbà kẹ́hìn tógò igun, ẹ má dúró de gbogbo wọn o. Don't try this now.
Kí ló ṣẹlẹ̀? Ta ló overtake wa? Èmi ṣe wàhálà. Mo wọgbó, mo dẹ̀gbẹ́, mo pẹ̀rù ẹ̀fọ́, mo gbé sábàtà. Èèyàn kọ́kọ́ dédé dá bàtà, ó bẹ́ fọ̀ bẹ̀, ó yọ̀bẹ tí ó gbé lọ. Babaláku bàbá, ta ló bá ẹ̀fọ́ lápàtà mi tó gbé lọ?
Definitely orí street náà ló ti wá. Wọ́n ní tá a bá dẹ ojú sílẹ̀, a máa rí inú. Tá a bá fi etí sí ògiri, a máa gbọ́rọ̀. Àmọ́ ọmọ bó ṣe ń lọ lójú títì, Nikki, èèyàn kan ti gbẹ ìgbẹ́bọjẹ́ fún wa.
I think so too. Because that is our logistic. Logistic one here, man. Who fit try am? Ta ló hijack wa?
Nikki, wọ́n ti gbé Kenwood àti Made. Nikki, wetin dey happen? Kí ni ṣíṣe báyìí?
Wọ́n jí mi lówó. Ọlọ́pàá tún mú àwọn ọmọ mi. Ta ló gbàbọ̀dẹ̀ fún mi?
Who manage me na who lose me settles and in rights my ola. Kí na who lose dey try LSF Okocha carability with me.
Wàhálà tó wà ń bẹ̀ ní ti Kenwood àti Made tán arrest. Torí tó bá tọ́jọ̀ wọn, wọ́n lè lọ fo. Tó bá dẹ̀ ti fo, ìgboro ti dàrú nìyẹn o.
Ẹ má worry, Kenwood àti Made máa jáde lágọ̀ọ́ ọlọ́pàá. Nikki, o sure? Ẹ̀yin guys, mo fẹ́ kẹ́ ẹ fimú fínlẹ̀. Mo fẹ́ mọ àwọn tó mastermind ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olówó lágbà. Who get mind and in right my ola? My coconut dey hot.
Iná lójú ẹ, ó yá bójú bójú, olóró fún bọ̀. Ṣé kí n ṣí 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 kó gba abẹ́kùn kó ṣeré o, kó ṣeré o. Ìyá aláya yìí ti dé o.
Ẹni kúrẹ́ ti dé o. Ẹni sùn. Dààmú zẹ̀. Àmúgbadé zẹ̀. Àmúṣaká zẹ̀. Àmúṣaragírí zẹ̀. Àmúṣara ṣàkàṣàkà ṣara ṣarabáṣabàṣà zẹ̀. No more genital warts o. No more libido tí ò gbéra. No more menstruation tó ń ṣe ségesège. Ẹ dákun, tá ń rán yín ní antibiotics mu nígbà tí èmi dààmú tí mo wà níbi dé dààmú ẹ kọ́ ń ayé mi.
Ẹ káàsán, Dààmú.
Káàsán.
Mo fẹ́ ra scent leaf, dóngóyárò àti pọ̀nmọ́ tó yíta.
Kó o pè é.
Mo fẹ́ ra scent leaf, dóngóyárò àti pọ̀nmọ́.
Dákun, ọmọ Bóníkẹ́, ọmọ ọdún mélòó ni ó?
Ọmọ ọdún 13. Kí ló wá ṣẹlẹ̀?
Ọmọ ọdún 13. Kí ni wọ́n kọ síbí?
Ọkọ̀ 18 plus, kí ló ṣẹlẹ̀?
18 plus. Ah, thank you. Mo tẹ̀ láìpẹ́ bó ṣe sọ pé 18 plus yóò lọ school nìyẹn. Ìtumọ̀ ni pé ìkọ́ ta fi ń rẹ́ gbogbo kínní ọtí ni mí ìdẹ̀ kì í ta fún irú ẹ̀.
Ah, daddy mi ló rán mi.
Ṣó lórí burúkú ni bàbá ẹ̀ ni?
Ah, hey, whining.
Daddy ẹ̀ ló ràn lọ pé bàbá ẹ̀ wá. Wèrè pọ̀ lábẹ́tẹ̀ yìí o.
Màámi, mi máa ní pẹ́ lọ kọ post JAMB mi ní Unilag.
Mo mọ̀.
Àbúrò yìí tẹ́ sọ pé ẹ fẹ́ pè lẹ́kọ̀ọ́ tí màá dé sọ́dọ̀ ẹ̀, ẹ sọ wọn kan mọ́.
Wo, mo ti pe aago ẹ̀ títí tí kò lọ.
Màámi, ṣebí Èkó ni ẹ̀gbọ́n mi wà, wáyé tí mi lè dé sọ́dọ̀ wọn?
Adéníkẹ́, Adéníkẹ́ ò lè jẹ́ àwòkọ́ṣe rere fún ẹ láéláé. Ṣebí iléèwé yìí ni Adéníkẹ́ náà lọ lọ́dún náà lọ́hùn. Òun ni mi ò gbúròó yìí o, kò sì kàwé náà tán. Tá a bá sì pè é lórí aago títí aago ẹ̀ ò lọ, tá a bá message ẹ̀ kò ní deliver.
Màámi, ibi wọ́n ń send owó sí yí.
Ṣé ń gbọ́? Wọ́n ń send owó sí mi. Ṣọwọ́ nìkan lọmọ tá fi oṣù 9 lóyún, tá a sì fi ọdún 3 pọ̀n sẹ́yìn. Ṣọwọ́ nìkan ló yẹ kó máa send, àbí kó wá wò mí báyìí pé ìyá mi ò ṣe wà lálàáfíà ara, kó tún dansia fún mi dáadáa? Ó wá ní ṣó ń send owó sí mi.
Màámi, ṣe rí Èkó, Èkó máa ń busy gan.
Ó ti lọ rí.
Ibo kí ni tí mo ti lọ rí? Ṣe rí, mo máa ń pè wọ́n, a máa ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ó dáa, mo ti gbọ́. Fún mi dalẹ́ yìí. Alẹ́ yìí ni mo sọ fún ẹ o. Tí n bá tún wá pé látúndùn tí aago ẹ ò bá lọ, á jẹ́ pọ́dọ̀ Ọ̀dẹ́nìkẹ́ náà ló lọ tó lọ fi ṣèdánwò ẹ̀ tó fi láṣeyọrí. Ọkọ mi.
Dààmú àmúgbadé àmúsápá.
Ẹ dààmú àbí kí ló ń pè? Ọmọ kí wọ́n ti mọ sọ fún ọ kí wọ́n ṣe bí olórí ibú mọ́. Bọ́lọ́mọ mi pẹlẹbẹ oní sọ̀rọ̀ àrẹ oníwàásù àgbáyé. Kí ló ń ṣẹlẹ̀ náà? Fẹ́mi pẹlẹbẹ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òsì.
Ó dà ń polórí burúkú ni ẹ. Ó dà ń pa ayé ẹ ti bàjẹ́. Tiẹ̀ dúró ná, báyé ẹ bá tiẹ̀ bàjẹ́, ṣó yẹ kó bá tọmọ jẹ́ ni? Ṣé kò yẹ kó máa wo tiẹ̀ pé tiẹ̀ tí wàá ta ó ti yẹ? Ó yẹ kó ní future investment bí irú ọmọ yẹn.
Gbẹ́nu rẹ sọ òun ọ̀rọ̀ sọnù o. Ìgbà wo la ìgbà wo ló débi rẹ ta fọ́n káńtà tó bẹ̀rẹ̀ ṣe bí olórí ibú? Yàgòrì rẹ mọ̀ pé o. Yàgòrì rẹ mọ̀ pé o. Fẹ́mi ní pẹlẹbẹ èmi náà mo dẹ̀ fẹ́ jẹ́ pọ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀? Tó bu omi irú sẹ́nu ni ẹnu ẹ rùn, ó bùtì bíi latrine olóṣì ni ẹ. Mò ń bẹ̀ sọ̀rọ̀, mò ń fún ẹ ní advice.
Báyìí ẹ̀ ṣe rí yìí, ó lè rí rẹ̀, èmi ni mírọ̀ ẹ̀, èmi ni máa sọ fún ẹ báyìí ẹ̀ ṣe rí, ayé ẹ̀ ti bàjẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣèbí wọ́n ló lọ bí lọ́sípítù tó bẹ̀rẹ̀ sí wàásù yàgò ní ọmọ yóò jẹjú ẹ o, yóò láì fi ẹ o, ọlọ́mọ ṣe bí ọlọ́.
Ṣọlọ́rí burúkú ni á ní, ṣọlọ́rí burúkú ni á ní, táyé ẹ̀ bá ti bàjẹ́ tó yẹ kó ayé ọmọdé
Olóró babaláwo sí. Mama wàásù.
Olóṣì oúnjẹ ló ríyàwó jókòó tí ẹ̀ yẹ nígbà táyé ò dáa, ó tún fẹ́ bá yé ọmọdé jẹ́.
Bẹ́ẹ̀ni sọ ìtàn ló fẹ́ gbọ́ ọmọ rẹ tán ló lọ sí ìlú ọba àbí ìlú òyìnbó. Ṣé mo ká àmọ́ ibi tí ọmọ jẹ́ ọba lọ́ọ̀dì MC o, o mọ̀ fún mi nǹkan.
Olóṣì, ẹ wo pọ́ọ̀tì tó ń pe kẹ́tù ní black.
Ó pọ̀ òun lè lè ṣáà ti rí.
Èèyàn mi. Alpha. Kéènà yé. What's going on?
Ìgbínà bá
Mo jẹ́ tù. Mo jẹ́ tù. Ee, ó pọ̀. Lóde. Àìdè jàre máa fọ̀. Guys, ṣe gbọ́ nípa operation ilé olówó lágbà?
Àgbọ̀ ṣé ẹ láàdùn gan.
Já mi sí, ta ló ródàn yẹn?
Ta ló ródàn yẹn báwo ṣé ń wá ẹni wá ni? Gbogbo ara wọn pé ẹ̀yin àti níkìlẹ̀ ródàn yẹn náà. Ṣeré.
Lọ́rọ̀ kan, ẹ gbọ́ update nípa dán yẹn.
A ní kó ká ìṣe wọn àṣe bí ìgbín ó jẹ́wọ́ ni o, àṣà wa kéré ni. Àyè yẹn láàdùn gan kó tó pé ìyàwó gan kò lè ṣe wedding mọ́, ó wọ trauma straight ni, wọ́n máa ṣe wọ trauma.
Wọ́n máa yégun ọmọ.
Ọgbọ́n ọmọ ti yí ẹ. Wà ìgbọ́n pàṣẹ káṣí wọn
Sí wàhálà, ó ti lọ. Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ mọ́ o, àwọn máa ṣe bẹ́ẹ̀ o. Owó lẹ́jọ́ yá wèrè ni.
Ó dà kó gba abẹ́rẹ́ wèrè. Ayé ń ṣe ẹ́ ṣá.
Ìgbín, yẹra fún. My coconut don full. Orí mi ti kún. Orí mi ti fẹ́ dì. Aláyé, mo rí iṣẹ́ ìgbọ̀n yìrìyìrì yẹn wá. Ṣáná sí. Ṣó ti tàn? Gbé mi débẹ̀.
Gbogbo big boy tó lọ ń ṣe nínú ghetto yìí, ọ̀gbẹ́ni, wọn fi big boy ṣe nínú ghetto tó ń ṣe bí ọmọ mọ́mì. Ọ̀gbẹ́ni, ó ní bá ṣe máa ń ṣe nínú ghetto tó rọra rí i, àṣeré ń bì. Ṣó ti yí ẹ? Ok, wọ́n á fẹ́ já ẹ sọ àwọn ọkọ̀ kan tá a máa ń lò nínú ghetto ń bí. Ó ní bá ṣe máa powó nínú ghetto tá a wà ẹ̀. Ṣó yí ẹ bẹ́ẹ̀? Ok, èló náà pé ₦20?
₦20 náà ni.
Àṣẹ ni ẹni wọ́n dẹ̀ ń já ẹ̀ ọjà ṣáńdì ní ₦20. Ó ti gbọ́ kó máa gbọ́ tó bá ti ń sọ fún ẹ.
Ṣáńdì.
Ó ti gbọ́ bẹ́ẹ̀, ṣáńdì.
Ṣáńdì.
Ṣáńdì ló ń pe ₦20. Sórí ₦500 tó ń wò yẹ, fígò la máa ń pè nínú ghetto yìí. Kí ni mo pè é?
Fígò.
Fígò la máa ń pè é.
Fígò.
Ok, èló ní ₦1,000?
Fígò 2.
Fígò 2 báwo bọ̀bọ̀ yìí? Ṣé o fẹ́ jára ẹni? Eyín ní 1,000, ó ti yí ẹ. Máa la etílẹ̀.
Eyín, ẹ̀mí teeth.
Títí ìbọn ti mélè wá tó ń wo bí dọ̀sí lọ́mọ ẹ̀. Ọ̀gbẹ́ni, máa mọ nǹkan tó ń ṣe inú ghetto àwọn tó bá lọ ṣe bí sùmẹ̀sùmẹ̀ inú ghetto, wọn máa fi ẹ́ pa. Ọ̀gbẹ́ni, ìbọn náà ti ń bọ̀ bẹ́ẹ̀ ẹ̀ máa gbà mí. Ìbọn lóyún, ìbọn ló ti wá gan-an?
University of Lagos, Unilag.
Akọkà nìyẹn. Àwọn tó wà lákọkà yẹn máa ń já gan ṣeré.
Báwo ló yẹ ṣe tiẹ̀?
Ọ̀rẹ́ tẹ̀ fẹ́ sún wa báyìí. O tẹ̀ mọ̀ kó tó máa ṣẹlẹ̀ báyìí láyé. Bóyá kó kọ́kọ́ fún kinní ẹ̀ kó wọ́ sórí. Tó bá wọ́ sórí, a máa ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àti ẹ̀wọ̀n yìí ń lọ.
Kò sí wèrè.
Jẹ́ kó wọ́ sórí.
Bóyá gbà kó fi sórí bẹ́ẹ̀.
Wọ́ sórí. Ọmọ àṣẹ ni bàbá yìí o. Kò já rẹ̀ ṣàyẹ̀wò.
Mú kí ni wọ́n gbẹ́ ní jáde.
Wọ́n yẹ fẹ́ fi hàn wọ́n.
Máa wò bí mo yẹ ṣe tó ti yẹ gbà gidi rárá rárá. Àfọkànlọ́ bá mi lò ó yẹ máa ṣe eléyìí á fà díẹ̀. Tó ti rí bẹ́ẹ̀.
Wàá rọra tú.
Ìyá tún gbà. Ẹ̀ẹ́n, ó yá tún fà á, tún fà á sí ẹ̀ẹ́n. Wàá ṣeré ẹ̀ẹ́n, ìwọ náà ti ń já díẹ̀ díẹ̀ nìyẹn. Àwọn àgọ̀ fún ọ gan.
Máa ṣe nìyẹn, ó ti yẹ.
Àní sùúrù. Bá ti sọ́tẹ̀ fún ọ̀yà.
Òun nìyẹn mo ti pàgá ẹ̀.
Òṣì ló ń ṣe gàkà tó ń ṣe ládàáda ló play. Àwọn àgbẹ̀ kìíní padà sórí kìíní fún mi jọ.
Wetin on?
Na me, I wan see mama.
Tó máa wá ẹ̀jẹ̀ ni rẹ̀.
Who be that?
Na Slego.
Ah ah, Slego, pickpocket, wetin happen?
I wan see mama, I get info for am from street.
Mama, Slego say he get info for you.
Access.
Dey come.
Sale. Amo.
Slego.
Wọlé jọ.
Amo.
Àgbà píkà alpha.
Na me be this, mama.
Pick picker pickers.
Na me, mama, Tuale.
Monkey shadow tó ń tọwọ́ bàpò aláke. Kí ló ṣẹlẹ̀?
Mama, I hear say you dey find your logistics. I come reason am say who fit carry mama logistics? And you know na, based on the good girl wey I be, I loyal die, mama. I come gather information. Where this thing fit come from? Who fit carry my mama stuff? Now I come see say na from Bazooka and him goons. And dem carry your logistics, mama.
How you take know?
Confirmer. Abọ́rò bẹ́ẹ̀.
Mama, na confirmer o. I no fit give you zero na. Na confirmer. You know that one wey dem dey call Idiami? I come see am. You see the way she just dey spend anyhow. I come, ah, this girl take see this money for this period. So I come gather my info again, come join everything together. Na there I take know say, yay, na these people carry my mama logistics.
Ah! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah! Ta ló forí ọkà hàn mú? Ta ló tọwọ́ bọ̀ sàkéèkì? Who get guts kiss Naija Negricolis? You kiss scorpion, you die. Scorpion kiss you,
Still kpai mama.
You die.
Ẹ má dúró de ṣùrẹ́ o, èṣùrẹ́ o, èṣùrẹ́ o. Ẹ má dúró de ṣùrẹ́ o, ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bojú bojú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gbà bẹ́ẹ̀.
Aláyé Basuka, àlejò.
Láti bò?
Ní kí ìgboro ni bàbá.
Ẹ lè wọlé.
Ọmọ ní kí ìgboro dàárẹ̀, àwa àwa rè, àwọn ọmọ bàtúkàdà àwa rè, àwa àwa. Èṣù méjì gbọ́dọ̀ fojú kanra wọn, ṣóńṣó méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀, òní àrò, òní àrò. Àwọn ọmọ bàṣúkàdà àwa rè, àwa àwa rè.
A ní kí ìgboro
Èṣù méjì gbọ́dọ̀ fojú kanra wọn, ṣóńṣó méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn.
a kì í réwú lọ́sàn-án. Kí ló ṣẹlẹ̀ tá a rí ẹ ṣe ní kó wá bẹ̀ wá wò ni?
Bazooka ọba iná tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kú mọ́lú.
Obìnrin tó bá jẹ́ kú mọ́ ló wá jẹ́ kú má kọ́ nílé wọn lọ ni.
Mo gbọ́ rumour kan ni, mo lè sọ pé irọ́ ni, kò possible because Bazooka understand street now. Ó mọ̀ pé chicken no dey chop chicken intestine. Torí iṣẹ́ ilé olówó làgbà ni mo ṣe wá.
Ó ti gbọ́n padàn yẹn, ó wá bá wa ṣàjọyọ̀. Ìdán nìyẹn, nǹkan tó yẹ kí n like ẹ nìyẹn. Ṣó máa ń fa gbókọ́ fún St Maurice, ó máa jẹ́ kí bàdí ẹ máa ro bí Boris. Má worry, tó bá tún wá jayé tán pẹ̀lú wa, ẹ má sọ pé no, máa fún ẹ ní 10% based on street ni o, ó ti yẹ torí ìwọ náà lè wúlò. No, ẹ má sọ pé rárá, ẹ jẹ́ ká fún.
Ó ti sún bẹ́ẹ̀.
Fẹlá Augustine Aníkúlápó Kútì, bàbá 70, ó sọ̀rọ̀, ó kọ̀wé nínú Beast of No Nation. Ó sọ pé woman right na my property, you no fit dash me my property. Èmi 10%, Bazooka, gbogbo owó tẹ lọ gbé nílé olówó làgbà, logistic mi ni na mi get am. Báńkì tí wọ́n ti lọ gba owó yẹn jáde, ibẹ̀ ní info yẹn ti dé sọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi directly buy ló dé sí. Àwọn ọjọ́ tó yẹ kó disturb gan, àwọn la create diversion fún wọn náà, àwọn la jẹ́ kó sí ní road block ní ọjọ́ tẹ̀lé ọdún owó nílé olówó làgbà. Àwa la dá wàhálà lẹ̀ lábẹ́tẹ̀ kókó mà tí gbogbo wọn fi busy tó fi ráyè tẹ́ni bọ́dì. Èmi wá ṣe wàhálà, mo pẹ́ fọ́ sábàtà, ìgbó bẹ́ẹ̀ fọ́ sábàtà, ojú ọbẹ̀ tì omi lérò pọ̀ mú kú ni ó wá ṣàpàpì. Bazooka, gbogbo ṣàkà yẹn ni mo fẹ́ gbà na mi gẹ̀ẹ́ta. Ẹ má worry, ẹ̀mí ní jayò pa because you said don try, ẹ ti ṣe wàhálà. Gbé ṣàkà yẹn fẹ́ mi ná, tó bá ti gbé fún mi, a sì lè wọ́n bá sọ̀rọ̀ 10% àbí 20%, but for now, àlàyé, gbé ṣàkà mi fún mi.
Ṣé ò ń gbọ́, ọmọ ọgbọ́n? Jẹ́ n kọ́kọ́ gbé ẹ padà. Ẹ̀ẹ̀kan mo rí ẹ tó ń sọ̀rọ̀ bíi robot, tó ń sọ̀rọ̀ Fẹlá. Ṣòro òwe tí Fẹlá pàǹgbà yẹn, ayé black and white ni. Sórí ayé coloured làwa wà yìí, ayé yẹn dẹ̀ làwa wà tá a ti ń rìn. Ṣó ti yẹ ẹ́ sìn? Ó má ti wọnú agodo mi, ó wá ń sọ̀rọ̀ bíi robot. Èmi ló ń kàròyìn fún. Ó ń ṣe bàlá búlù búlù bàlá níwájú mi, ò tiẹ̀ bẹ̀rù rárá. Ó yá, sọ pé ó ti lọ.
Ó ti lọ. Gángan.
Ọ̀rọ̀ owó yẹn ti lọ kúrò lórí ẹ̀.
Bazooka ọmọ mi o, you suppose dx dy omi àtànà omi ẹ̀rọ o, pepper water paṣà omi àtàwọn ṣe fi bọ́jú o.
Na person wey never see problem dey use English dey pray. Ó mọ bóyá ń lọ náà, ó mọ̀ pé mi Bàsókà ìdán burúkú, èmi Bàsókà ìkà. Ah! Èmi báńgà tó ń dún bíi kalashin, tó bá yẹ kí n change ẹ̀mọ́ ẹ lọ́wọ́ sí, màá ní kó ṣe gbà fún ẹ, màá ní kó ṣe gbò, tó bá yẹ màá ní kó ṣe yùn yùn fún ẹ.
Ní kí á fà náà.
What happen now?
Ẹ máa lọ o. Nikki.
Wetin be this now?
Ẹ máa lọ o.
Let's go, guys.
Nikki. Gbé bọ́ọ̀dì ẹ̀
Lọ́ka wọn ká wọn wá.
Ẹjọ́ yín kọ́.
Ẹ bára lẹ o, èèyàn mẹ́rin ló ṣẹ̀dá mi tiwa tó fà á.
Bazooka ní kí lọ́pọlọ ọgbọ́n ẹ̀rí pọ̀ wá pẹ̀lú weapon ni òun náà mọ̀.
Ara nǹkan tí máa ń sọ nìyẹn sìn, tó bá yá wọn máa máa rókun títí wọn á níta ló pa wọn. Ó káwọn ọmọ tí wọn ti ra ìbò ń kó wọn dání. Èmi ń sọ̀rọ̀ ń sìn, àwọn náà ń fẹ́ fún imú níkà tí òjà gbóòórùn àṣebi.
Yọ̀nṣọ́ méjì yọ̀yọ̀ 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 méjì. Kò gbọ́dọ̀ bọ́jú kan. Àwọn bọ́ìsì ẹ̀wọ̀n òṣèré, ó yá sáré wọlé kó mèrè, èèyàn Bazooka tó mẹ́mí kà.
Ṣé wọn ò gbọ́ ni? Àbí irú iṣẹ́ òṣì wo lẹ̀ ń ṣe? Ẹ lọ ẹ. Ṣe téèyàn bá tiẹ̀ fẹ́ ṣiṣẹ́, tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣerú nǹkan báyìí, wọ́n á jẹ́ ká wọ́n á tiẹ̀ ká mọ̀ pé wọ́n fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin ṣáà ni mò ń bá sọ̀rọ̀. Ah, irú iṣẹ́ wo lẹ tiẹ̀ máa ń ṣe ní Nàìjíríà báyìí? Irú iṣẹ́ wo lẹ máa ń ṣe? Ẹ tẹ́ bá ti fẹ́ ṣe kọ́kọ́ wá sí pé kẹ́ block ọ̀nà méjèèjì, ẹ fààyè kan sílẹ̀ ká kọjá, ẹ gbá ẹ lè gbé kíní síbí, ẹ gbé kíní síbí, ibo la fẹ́ gbà sí ẹ bá fẹ́ kọjá?
Dákẹ́járe, ọkọ̀ pariwo àjọká ló jẹ́ àbí àwọn àjọ lọ́mà aláyé wa ẹ̀rù kúlà wa ọ̀rọ̀ ayé rere o. Ee, ló ti portfolio olówó àwọn lọ́wọ́ máa fọ́ orí ó dà pé o máa pẹ̀.
Do anyhow, you go see anyhow.
Ee, má lọ ṣó ara ẹ̀, máa fọ́ orí ráyè rere o, mi ò lójú àánú o. Idán gbé bọ́ọ̀dì.
Èmi.
Kàmọ́kàmọ́ rẹ̀.
Irú rìn crayfish wo lórí yẹn náà? Ìdí àmì, ṣé o wá jẹ́ àsè lórí street ni? Tó ṣe máa sọ mí pé àwọn kan gbèrú ẹ̀ látẹ̀yìn lálẹ́, kí ló ń wò náà? Wá, ṣé ìwọ ń sùn ní sódíjú ni? Wọ́n gba portfolio lọ́wọ́ ẹ̀ láì ṣe mọ̀pọ̀.
Boss, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ fún àwọn people yẹn ní reason láti yìn mí pa ni. Mo dẹ̀ mọ ibi tọ́rọ̀ yìí ti wọ́ wá. Torí ẹ̀ ni mo fi ṣe àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wa.
Gbàgbé àpáàtì pé o mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá, o ti gọ́rẹ̀, o ti gọ́rẹ̀ nìyẹn. Èmi kan ti ń ronú síbi tọ́rọ̀ yẹn ti wá, mo ti mọ̀ pé ọmọ ní kì í gbòòrò yẹn.
Òun ni.
Ọmọ yẹn ló máa burú dán yẹn.
Ọlọ́run.
Kò sí wàhálà, ó ti sọ kò sórùlé nìyẹn, ó máa gbóhùn onílé. Àwọn ayẹ́ kò mọ bóyá ń lọ.
Definitely.
Àwọn ẹrú kúdà.
Wọ́n wà lábẹ́tẹ̀.
Àwa rè, àwa rè, èṣù méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ṣóńṣó méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kì.
Wọ́dé.
Mo dé, kò sí wàhálà, màá kúkú máa dé náà ni, màá dẹ̀ máa bá yín. Ọmọ Bónìkẹ́, Sáàkì, Kẹ́mi, kí lẹ̀ ń ṣe, ẹ̀ ń ta tẹ́tẹ́?
Géèmù, èmi náà mọ̀ pé géèmù lẹ́pẹ́.
Ẹ máa kúkú máa sọ, máa sọ tèmi. Bóńwẹ̀ kò ní pé ẹnu mi mo máa ń rojọ́ jù. Bóńwẹ̀ kò sọ pé oníwàásù ni mí, bí bàbá ẹ bó ṣe máa ń bú mi kò kàn mí, máa sọ tèmi. Sórí lábẹ́tẹ̀ tá a wà yìí, èèyàn lè ṣoríire o, ó lè dèèyàn gidi o, ó lè di dókítà, ó lè di ẹnjìníà, ó lè di nǹkan gidi. Gbogbo yín ẹ má fi ṣe pé ẹ ṣíwájú òun ni tẹ̀yìn wò sáré, olórí burúkú lẹ ṣíwájú yín. Bàbá yín àti ìyá yín wọn ò gbélé ayé gidi. Ṣé ò ń gbọ́ mi? Wọn ò gbélé ayé tó sunwọ̀n, wọn ò gbélé ayé tó dáa. Torí tó bá gbélé ayé tó dáa ni, ṣó yẹ kí bàbá yín kó máa gúngò, kó máa fọ́gò, kó máa ṣe wàhálà kiri lábẹ́tẹ̀? Ìwọ náà wò wò wọn tọ́jọ́ kan, wò wọn àsìkò tó ní kálukú, olódò ń rodò, olóko ń roko, wọ́n jókòó wọ́n mọtí, wọ́n jókòó wọ́n ṣe olórí burúkú. Ibẹ̀ yẹn kọ́ ló máa ti wọ́n pé ayé wọn ti bàjẹ́. Ẹ̀yin náà wá jókòó bí báyìí, ẹgbẹ́ yín wà ní school, ẹ wá ń ta tẹ́tẹ́, ẹ̀ ń ta tẹ́tẹ́, ẹ̀ ń dáwó lẹ̀.
Àta tẹ́tẹ́.
Pursue them.
Aláyàn bẹ̀rẹ̀ mo rí ẹ kó tó dejò mo ti dá bẹ̀rẹ̀. Àní kí kásẹ̀ ńlẹ̀ mo rí ẹ.
Bàtúkà, ó já mi lólè, ó tún fún ọmọ lọ mi, ó trespass kọlu wáyà, aláyé wá ló gbà ski wọ́n ski for you láàrin mi àti ẹ̀, jẹ́ ká ṣe bẹ̀rẹ̀.
Make I clear you here, you see for street. Na baby you be. You no need cutlass to chop slap for my hand. O mọ bó ṣe ń lọ náà. O mọ̀ pé mi wàhálà ni mo máa ń like. Hey, nǹkan ẹ̀kọ́ ṣo tí mo kàn fẹ́ gbà lọ́wọ́ ẹ ní portfolio tí àwọn tiẹ̀ tó gbà lọ́wọ́ ìdí àmì. Kí mi náà àbí kí n kọ̀ fún ẹ ní wàhálà tó jẹ́ pé ìwọ gan ò ní lè stand here tó bá délẹ̀ tán.
My own coconut no dey grab wetin you dey talk.
E be like say you dey mad abi.
Say wait.
Ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́ gan-an. Ẹ̀yin wá ń yìnbọn níbi tí àwọn èèyàn ń gbé. Do you know the implication of that? Bí commissioner of police ṣe ń pè mí, òun ni IG ń pè mí. Bóyá lẹ tiẹ̀ mọ implication nǹkan tẹ́ ṣe. Tó bá tiẹ̀ ń pèèyàn ní ọmọ ọ̀tá, ayé àtijọ́ lọmọ ọ̀tá tó register lórí àwọn èèyàn. Okay. Lóde òní, this present generation, ọmọ ọ̀tá ń lówó lọ́wọ́, wọ́n fi ń ṣe ohun rere. Ọmọ ọ̀tá gbajúmọ̀, wọ́n ń joyè, wọ́n lọ lóyìnbó, wọ́n tún fọmọ sí iléèwé lóyìnbó. So kí la fẹ́ sọ? Èèyàn pàtàkì lọmọ ọ̀tá láwùjọ present day. Wọ́n ń joyè, wọ́n bọ́ sáwùjọ tí gbogbo èèyàn rí wọn. Yes, ẹ̀yin wá ń ṣe bí ọmọ ọ̀tá àtijọ́. Wọ́n bá tiẹ̀ ń pèèyàn lólè, ṣé dẹ́ yẹ kó tún máa gbé ọmọ ẹran jó? Tí mo dẹ̀ wà láyé, ẹ tiẹ̀ gbọ́nà. Ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé mi ní PhD? Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Àgbàwe, bàbá ti ka gbogbo òwe tán.
Yeah, mo kà á. Ẹ mi ò kà tán. Mo kàwé. Ẹ rí lára mi ni. I'm a well packaged bàbá àtàlẹ́ mi sí gbogbo yín. I keep mentoring you, I keep grooming you. Kí ni ghetto yẹn fẹ́ fi yín sílẹ̀? Now, nígbà tẹ̀yìn bá yìnbọn síra yín here and there, àwọn tájọ́ ń ṣiṣẹ́, àwọn agbófinró tó bá ń rí often and often, ìgbà lọ ní kó lára yín, wọ́n á dẹ̀ tí àbẹ́tẹ̀. Ṣé yẹn lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Now tell me, ní kí ìgboro.
Bàbá.
Ọmọ ìyá alágbo. Bazooka. Ìbọn ẹlẹ́nu ńlá tó yin gbogbo ìlú pa. Pápá tí mo wà láyé, Ṣogoro wà láyé, Da Silva wà láyé, even Bado ó wà láyé. Ẹ wá ń ṣe yamayama, ń ṣe láòláò. Okay, now tell me, kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò fẹ́ gbọ́ nǹkan pààrọ̀ ẹ̀ mọ́.
Aláyẹ ṣáà rí nsìn, ẹ̀rí bóyá ń tẹ́wọ́ bí Ọlọ́run àwọ̀ ọmọ ẹ̀.
Sorry.
Ọ̀rọ̀ owó yẹn kọ́ ló bè mí gangan. Aláyé òótọ́ ọbẹ̀ lélẹ́yìí. But hard drive kan wà ní portfolio yẹn, yẹn gangan ló ṣe kókó fèmí tèmi fẹ́ rí. Tó bá ti lè mú fún mi, kò sí já mọ́ tó ló lábàdé.
Bazooka, ṣó kó wele kó ṣe tì mí? A ní mi ò mọ nǹkan kan nípa hard drive.
Ẹ ìwọ fọmọ rí olórin tí bá fọmọ rí olórin tí wàá gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Ilé Ọ̀wọ̀ nílùú Ọ̀wọ̀ tá a wà ni mo ṣe ń ṣe bí ọmọ lọ́wọ́ ṣẹ́rí bóyá ń ṣe aláì.
Ọmọ ta àtijọ́ lè fi yín lẹ̀.
Aláìjọ ẹ̀fẹ̀mí àti ẹlẹ́ bàbá Ọlọ́run, mo promise mi disappoint kò ní last 2 minutes.
Wà láìka láyé pọ̀ lẹ̀, kí ló ń ṣe? Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ wá
Aláyé gbogbo àti mo ti ń jà ẹ̀rọ tí nà àbá mo ti wà tipẹ́ látàyè dìsínàbárí mi ìrọ́mọ yìí rí.
Overtaking is allowed aláyé.
Bàbá látàyè Gazab ọmọ yìí. Aláyé ẹ̀rọ tí ìgbà tí mo lọ jalè tán mú mi. Ẹ̀rọ tí èmi àtàwọn ọ̀nà náà wà wù aláyé sáàmù. Ọmọ yìí ò tí ì dé.
Olè olóòórùn ni wọ.
Ọmọ yìí ò tí ì dé aláyé. Olè olórin mi ti ń jalè tí ń lo kálásì aláyé wọ́n bá bọ̀ lọ́wọ́ mi.
Orí fẹ́ máa ké.
Aláì wọ́n bá kan lọ́ọ̀mì ẹ̀wọ̀n ọmọ yìí.
Ó fẹ́ máa ké, aláyé fẹ́ máa ké, ó tiẹ̀ lé.
Ẹ mọ̀ rí tí mo jẹ́, I can make the two of you disappear.
Ẹ má bínú wa, ọmọ ìkẹ́.
Now, this is my verdict. Mi ò fẹ́ gbọ́n kankan mọ́ nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ má lè para ẹ mọ́. That's all. Finito.
Ọlọ́run á wà pẹ̀lú mi àlàyé. Na so we go dey look Olojo decision be this. Owó yẹn pọ̀ gan, the money plenty now.
Ajé, ó pọ̀ gan.
Mi ò rò bá máa lè follow decision lọ́jọ́. I dey with you, I concur, I dey reason am too.
Guys, as una dey see me so, me I no raye o. As the matter be, shebi Nikki dey there. Na she get the final decision now. Nikki, how far?
Ẹ wo, èmi ò kó gbogbo eléyìí jẹ o. Báwo ni dọ́ọ̀sì ṣe máa ní kàgbé nípa portfolio wa náà?
Ọmọ, ó ká mi lára gan ni o, gan gidi gan ni o. Ah, ẹ wá, Bazooka no dey gree.
Ó dùn náà gan náà pẹ̀lú nǹkan tí Bazooka sọ fún mi, tọwọ́ wá bá bá hard drive yẹn lásán, for the next 6 months, a lè má need láti ṣe operation kankan mọ́. Owó rẹpẹtẹ ló bá dé, iṣẹ́ owó ńlá ló wà nínú hard drive yẹn, owó COVID.
Wow! Ah, ọmọ wa, ó lọ fà o.
Ẹ gbé mi débẹ̀, ṣàlàyé kí n lè trabayé.
You see, benefit things, ṣe ti ní nǹkan tí mo sọ, ṣe ti ní nǹkan tí mo sọ. Ó yà nà, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́.
Oh, are you set?
Babe, it's set. Àwọn wà ní mọ́tò.
Yeah, and I'm sure we're gonna have lots of fun today.
Wow.
Ṣòro ìdè mi ládé yẹn.
Okay.
Sá fún roller coaster.
Okay.
Máa make sure wípé èní èmi àti ẹni ó máa gun roller coaster yẹn lénìí.
Wow.
Yes, who's there? Come in.
Good afternoon, Mr. Benson.
Good afternoon, welcome.
Yeah, good afternoon. You're welcome.
Oh, I see. You forgot about the appointment.
Appointment wo nìyẹn? Má sọ fún mi pé ò ní ráyè gbá àwọn ọmọ jáde léni o.
Ọmọ ọba tó ṣẹlẹ̀, má bínú pé mo sọ fún ẹ. Má lọ sínú mọ́tò, tí má ṣetán pẹ̀lú wọn, máa wá báyìí.
But babe, why tó fi máa gbé meeting wá sílé?
Ah, it's no big deal. Ṣóyè, it's my own personal thing. PP ti tèmi ni.
PP deal? Babe, we are very careful pẹ̀lú àwọn PP deal yìí o. Ṣé o mọ̀ pé àwọn bank wà very sensitive nípa PP? Babe, mo rò pé kò ń ṣe nǹkan tó máa implicate ẹ ṣá. Because these days, táwọn bank kàn lé àwọn èèyàn off anyhow. Babe, jọ̀ọ́, nítorí Ọlọ́run, wà very careful torí àwọn ọmọ mi, torí mi o.
Ó yẹ kó mọ̀ pé mi náà mi ò lè ṣe nǹkan kan tó máa jeopardize chances mi níbi iṣẹ́ mi náà. Ṣó yẹ wo, mo ń consult fún wọn ni. I am their financial consultant. So ó ní deal kan tá a kàn fẹ́ sáré accomplish, ìdí nìyẹn tí wọ́n ṣe wá. Ó mọ nǹkan tó máa ṣe, kọ́kọ́rọ́ mọ́tò tiẹ̀ ń kọ́?
Ó wà ní báàgì mi.
Okay, fine. Ìwọ máa lọ pẹ̀lú àwọn ọmọ, tí bá ti ṣetán pẹ̀lú àwọn àwùjọ ni, you just give me 30 minutes, ṣùgbọ́n.
Ok, má pẹ́ kó tó wá join wa.
Okay, no problem.
Ẹ̀yin àlejò mi, kí ni kí n offer yín?
Ẹ madam, ẹ ṣé gan ni ma. You are such a wonderful person.
Thank you, thanks. Ẹ jẹ́ kí n ṣe ìyọnu, kí ni kí n offer yín?
Ah, madam, ẹ má wọ, ẹ má jẹ́ ká disturb yín. Ẹ ṣé gan ni.
Ẹ feel free. Baby, take care.
Okay, I'll join you.
Thank you.
Ẹ bá mi kí àwọn baby mi.
Nikki, kí lẹ wá ṣe nínú ilé mi? Ẹ́ kí lẹ wá ṣe nínú ilé mi? This was never in our agreement. Tó bá tiẹ̀ ní nǹkan kan tẹ́ need láti rí mi fún, no matter how urgent it is, you put a call through and I'll come over. This is my matrimonial home. Ìyàwó mi, àwọn ọmọ mi, ibi báyìí là ń gbé. Kí lẹ wá ṣe níbí báyìí? Ah, oh my God. This is absolutely not right. Ah, it is not right. Ó gbá mi létí.
Kò right àbí? Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe right.
Ó ṣoògùn àfẹ́ẹ̀rí fáyán, ó ṣe tàrìnà kò fẹ́ dìyẹ. Ìwọ ta signal fẹ́mi láti bank tó ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn olówó làgbà. Same signal ó tún tà fẹ́ lòmíì. Ó fẹ́ mímí sínú ewu. Ṣó mọ̀ pé mi ò bá ti kú báyìí? Lógò tó ń wo yìí kò bá ti kú báyìí. Irùngbọ̀n tó ń wò yẹn kò bá ti kú náà àtàwọn tó kù. Ṣùgbọ́n ṣó fẹ́ gbọ́, tọ́tà mi bá yìn mí níbọn tí ò pa mí, kọ́tà mi fèrègè kó sá jìnnà, torí tí ọwọ́ mi bá tó ọ̀tá mi, ó máa dẹni àgbégbìn. Ẹ̀yin guys, ẹ ṣòbítúárì fún.
Èṣù rẹ o, ẹ má dúró
No, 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 I don't know. I can explain. Please, let me explain.
Bastard.
Ní kí ìgboro, ní kí ìgboro, iná lójú ẹkùn, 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 ìyá bójúbójú olóró ń bọ̀.
Respect, àgbà.
Bazooka.
Àgbà.
So all right.
Ẹ mọ̀ pé tí bá wa sọ̀rọ̀, àgbà, ẹ ti jẹ́ kó yé mi pé ká jẹ́ kí peace reign. Aláì, ẹ ṣáà rí ó ti dèṣù ń sìn yìí o. Bùrá tó wà ní báǹkì tó fún mi ní information yẹn ní kí ìgboro, ó ti pa bùrá yẹn o. Ṣe mọ̀ kó ti price bẹ́ẹ̀ yẹn, ó máa pay o. Bọ̀ mo ní kí n kọ́kọ́ délé ẹ̀wọ̀, kí n fọwọ́ fọmọ lọ́wọ́. Aláì, go ahead, mo kàn need ẹ kí n pa ọmọ yẹn kí nǹkan tó ń rùn lẹ̀ tán lẹ́sẹ̀kẹsẹ̀.
Bazooka.
Aláì.
Ìyàtọ̀ wà láàrin nǹkan tí mo ní kẹ́yìn méjèèjì máa ṣe, that is ìrẹ́ àti Nikki, àti nǹkan tí Nikki ṣe. Báńkà torí yẹn, ó deserve nǹkan tí Nikki ṣe.
Aláì.
Yeah. Because Yorùbá ti sọ ọ̀rọ̀, ó kó mi ẹran, ó lọ dà sí ilé ẹṣin, ó wá farun, ó sorun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Do you know what that means? Nǹkan tó jẹ lóyo kò ní right láti ta signal fún ìwọ àti Nikki in the first place. Evil person ni ìyẹn bẹ́ẹ̀. So mi ò rí nǹkan tí wọ́n gan wá ń tó wá ń káyà sókè fún.
Àgbà, nǹkan tẹ̀ ń sọ́n sí ni pé nǹkan tọmọ ní kì í yẹn ṣe, ó dáa bó ṣe pa bùrá yẹn tó yẹ pé èmi aláìyan mi.
Kò rí àpàwọ̀, báńkà ló pa, ó deserve ikú torí nǹkan tí mo mọ̀ nìyẹn. But the thing now is, mo fẹ́ kẹ́ lọ lé lò, because tẹ́ bá fa gbùrù tẹ́ ń wò yẹn, gbùrù máa fa gbó o, because àwọn oníbàárà wa, àwọn ọjọ́ tó bá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, wọ́n á dà gbòòrò rú. Tó bá dẹ̀ kó ẹ̀yìn àdọ́dọ̀ wa. Alright, so ẹ ṣe kí ni ẹ lọ bíbá ẹ.
Aláì, gbogbo yẹn ò jẹ́ tuntun fẹ́mi. Aláì, mọ̀ pé mi ìṣe máa ṣẹ̀wọ̀n, mi ìṣe máa ṣẹ̀wọ̀n. Aláì, sí mi lẹ̀ pẹ̀lú ọmọ níkì yẹn, ọmọ níkì gbòòrò yẹn, ọmọ yẹn ń ṣe ẹni yàrá. Aláì, ẹ mọ̀ pé tí n bá lọ, mo máa ń dé ẹ̀wọ̀n, ò ń ṣe nǹkan kan fẹ́mi, normal level ni.
Ṣé ẹ̀wọ̀n ìgbà military tó ṣe yẹn, o rò pé òun làwọn èèyàn ṣe ń sìn gbà civilian regime? Ìlú má ṣe dáńgbà yẹn, ó wá lọ wọ ẹ̀wọ̀n tì sí ní democratic dispensation, ó yàtọ̀ gan-an. Ìgbà lèmi ṣẹ̀dé láti detention.
Sọ̀lẹ̀ aláìmí lè máa bá yín jiyàn tó bá ti dọ̀rọ̀ ẹ̀wọ̀n tó rẹ̀ ṣẹ̀wọ̀n jù mí lọ. Oyè yín ìdí bàbá lọ́mọ bá kínní.
Ọ̀nà ọmọ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n bẹ́ẹ̀ alumni làwa ń bò láà lọ. Ṣé Kirikiri ní àbí Gashua, Ìkòyí prison ni àbó Òṣogbo?
Tuale.
N tí ń ṣe tipẹ́ gan. Ìwọ́dẹ̀ inherit ẹ̀.
Tuale.
So ṣé báyìí, ẹ fọkàn ìbàlẹ̀.
Kí n filẹ̀ kókó kó mu jẹ bẹ́ẹ̀, aláì.
Filẹ̀ sí Bẹ́ẹ̀ ni, jẹ́ kó mú lè jẹ.
Ọkọ mi, kò máa ṣe jẹ́jẹ́ o. Dákun, nǹkan téèyàn bá bá lọ sógun, òun ní dojúkọ o.
Àlàbí, Àlàbí àṣà, ọmọ àṣà ní ṣàlódò, ọmọ agbómájá, ọmọ ọ̀bọ́ra alẹ̀ ṣe kò kàtàpọ̀. Wo, dákun, torí Ọlọ́run, mo ń bẹ̀ ẹ́ ni o.
Mọ́mí, ẹ wò ó.
Sórí ibi tó ń lọ yìí, wàá ṣàṣeyè, nítorí pé ìdánwò ló ń lọ ṣe.
Àmín.
Ṣùgbọ́n tó o bá ti dọ̀hùn, tó o bá ti dọ̀hùn, mọ ọmọ ẹni tó ń ṣe, fèsì ìdánwò tó lọ ṣe o. Wàá gbọ́, má jẹ́ kí fóònù ẹ kú o, torí tó bá ti délùú Èkó, gbà báyìí kó o lè pe ẹ̀gbọ́n ẹ. Má jẹ́ kí fóònù ẹ kú.
Torí ẹ̀ gan ni mi fi tẹ̀.
Wò ó, wá sọ fẹ́gbọ́n ẹ̀ tó bá ti ń dọ̀hún wípé owó tó fi ránṣẹ́ sí mi kọ́ ni mo fẹ́. Mo fẹ́ kóun fúnra rẹ̀ máa fojú kàn mí. Gbogbo tó ti wà lẹ́kọ̀ọ́, kò wálé, kò wá wò mí. Lóòótọ́ ó ń dùn mí inú dáadáa, ṣùgbọ́n mi ò fowó mọ́, kóun fúnra rẹ̀ wá.
Mọ́mí, ẹ má worry, tí bá ṣe ń débẹ̀, màá sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ wá rí i. Ah, ó ti pẹ́.
Mo jẹ́rìí ẹ̀.
Ẹ má worry.
Mo jẹ́rìí ọkọ mi. Ah, orí ọ sílẹ̀.
Mọ́mí,
mo ṣe fúnra mi.
Mi fi ilẹ̀ o.
Alábí.
Mọ́mí, ẹ wọlé lọ sẹ́.
Alábí, Alábí àṣà. Ó dàbọ̀. Ó dà, wàá yege lórí ìdánwò tó ń lọ ṣe. Ṣé ọkọ mi tó ń bá mi kàn, tó ń bá mi ṣe, òun ló pàtẹ lóòrọ̀ yìí.
Ìgboro, ó dàbí pé bá ṣe ń jẹ́ èkuru kó tán, bazooka àtàwọn goons ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo ni o. Ó dàbí pọ́rọ̀ tó wà nílẹ̀ yóò ti tàn nù wọn o. Mo rí wèrè àbí kí ló ń pè yẹn, ìdí àmì nínú wọn yẹn. Èmi rí nígboro, èmi kì ó jẹ jọ́, ó jẹ parí, èmi lógò táwọn èèyàn kí tí mò ń fi wọn pa. Mo wá kí kò dáhùn. Tí bá tún kí ìdí àmì ní ayé mi, ogun pa mí.
She dey craze ni àbí chinchin dey her head?
Ṣé ẹ fi ipò yẹ ká jìra báyìí? Torí nǹkan tá a bá fọ́ sínú fèrè ní fèrè ń fọ́n síta. Torí kí irú ọmọ ìdí àmì ẹ kó tó rí ẹ, kó tó lè shift parí, á jẹ́ pé nǹkan kan sì kùnú ọ̀gá wọn ni o.
Ẹ̀yin ni kẹ́ máa sùn o, because as for me, lákọ ni mo wà bí ìbò. Ẹ jẹ́ ká máa wo ibi tó fẹ́ gbà wọlé. Èmi ní kí ìgboro, aka Supreme Naija Degree Collins, pepper water bá ṣá o, hot or cold, omi àtọ̀ òṣè fi bọ́jú nà, no bagger for zanga.
Who wan check am? Anybody wey check am, 6 feet straight.
Ẹ wo àǹtí mi, mo ti dẹ́kọ̀ọ́, mo ti débi tẹ́ni kí n ti pè yín. Ẹ wò, ẹ ṣáà má bínú sí mi. Mọ́tò wèrè tá a wọ̀ ní ó takú, kí driver dówó padà, kò dówó padà. Ojú wa ni mechanic ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lórí, ojú wa ló ṣe parí ẹ̀. Ẹ̀yìn yẹn tún ní traffic tún gùn lọ bí ọlọ́ọ̀lọ́run láti bẹ́ẹ̀ láti Mòwe dé Bẹ́gà. Ẹ wò, ẹ ṣáà má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo ti pè yín kò lọ, torí ẹ̀ náà ni mo ṣe ń send voice note kí n lè mọ ibi tí mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè get back sí mi, ẹ jọ̀ọ́, cause ibi bí gan ẹ̀rù gan ń báyàn gan.
Dojúbolẹ̀. Ẹ bá ṣe bí olórí burúkú mo ṣe wà mí dúró tìkanra tìkanra ni o. Ẹ̀jẹ̀ wá lójú mi o. Ẹ bá ṣe wèrè, máa ṣàyín ṣàkúṣà ń sìn ni. Gbogbo valuables tó wà nù ilé yẹn, ẹ máa wọlé báyìí, ẹ máa kó jáde. Aṣọ olówó àdúgbò, ó yẹ kẹ́ ẹ máa sàn ṣàkọọ́lẹ̀. Ẹ ṣáà máa ń sọ̀dá mẹ́wàá ṣọ́ọ̀ṣì. Kí ló wá dé tẹ́wàá lè sàndá mẹ́wàá náà fáwọn àtàwọn street? Àbí báwo ni? Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ṣọ́ọ̀nù. Wàá tẹ̀lé léyìí, wàá tẹ̀lé wọnú ilé. Gbogbo owó tó wà nínú ilé yẹn, ó yá kó lọ gbé jáde.
Kàdé ya. Sókè. Ìṣọ́nu lè jọ. Ìṣó.
Má ṣe bí wèrè o.
Bá ṣe bí orúkọ máa ṣáyà ẹ̀.
Ìyàwó tó.
Ìwọ ọmọkùnrin yìí, ó wá dá Fèmí nìkan lẹ̀ sínú ilé. You got me worried and scared.
I'm sorry, my dear.
Ṣó wá pààyàn ni?
Unfortunately, I couldn't get any one of them down. Ṣùgbọ́n láyéláyé wọn, tó bá tẹ̀ tún dádúgbò yìí, they dare not get into this house. Pẹ̀lú kan tí mo fojú wọn rí.
Sórí mi ṣe reason sí ọ̀rọ̀ tó bá mi sọ ni nípa new site wa. Sórí tó bá ti di àárọ̀ lábàá, jẹ́ ká máa kó lọ bẹ́ẹ̀, á lọ máa ṣe roofing tó kù mọ́ra wa lára bẹ́ẹ̀.
Ọmọ, bullet tọ́nù bọ̀ mi ni. Mi ò ráyè reload ni. Mi ò ráyè reload ni. Nǹkan tí màá fojú wọn rí, I would have got one of them down. Ọlọ́run yọ ìyá wọn. Ah, àwọn mo lé wọn pa. Mo lé wọn pa.
Gbogbo eléyìí o, àfi bíi fíìmù.
Olùdílé! The only future doctor for my family. Ọmọ ìyá kan ṣoṣo tí mo ní. Ah! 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 Bazooka! Ó ṣe yí tán! Ó ti pé ṣoṣo! Ó dẹ̀ máa ní jà ṣoṣo! Ó ti forí jáde àgbọ̀n! Ah! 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 Ó ti kọ́lẹ̀kùn èṣù! Bazooka! You don go war! And you go see war!
Yorùbá ní tí kòkó bá fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Abádẹ́wà jorí ìmàdò, Àjọkùmọ̀ la ò ní dé. Àá tún wá dé àjọkùmọ̀. Èèyàn máa ń mọ̀ wọn ara ẹni. Ibi tá a bá dé yìí sìn, Gbàdó.
Bàbá.
Ìwọ gan mọ̀ pé a ti gbìyànjú fúnra wa. A ti dé level kan sìn yàn tá láti mọ̀ ara wa. Social stratification wa ó ti high. Àti bá lọ́balọ́ba ṣe, àbájọyè ṣe, àbá wọn jẹ, àbá wọn mu. Àbá gómìnà ìlú, àbá wọn jẹ, àbá wọn mu. President gan ṣáàbà torí ni. Kí ló tún wá kù fún wa? Àbí tó bá ń sọ ètò ìlú yìí, kò sí kó máa fẹ́ gbọ́ látẹnu àwa náà pé kí la rò. Ìtumọ̀ ni pé a ti di èèyàn láwùjọ. Mo á fẹ́ kó wò again, tó bá rọ̀yàn méjì tó ń jà pé àwọn akú sílẹ̀ ní iṣẹ́ ni wọn lówó. Because olówó ò fẹ́ kú. Investment ẹ̀ ti yapa tó fẹ́ protect. Àwọn ọmọ wà ń bẹ̀ tó kàwé lóyìnbó, tí ń ṣe àwò fọmọ lóyìnbó, à ń ṣe lọ́wọ́, à ń ṣe ń bì, à ń joyè, à ń dá sọ̀rọ̀ ìlú, à ń fún wọn lówó ń bí, à ń ṣe gbogbo ẹ̀. Kí ni wọ́n fẹ́ kú fún? Ayédùn. I haven't said that. Wá wọ ọmọ ẹ̀. Wọ́n bọ́ yẹn ṣe wọ́n wọ̀n káàkiri. Ṣé wọn kọ́ fẹ́ ba ilé ọlá jẹ́ ni? Yeah. Wọ́n fẹ́ bà ilé ọlá jẹ́ ni. Kò dẹ́ ká gbà wọ́n láàyè. Kí ló rò?
Mo rò pé bóyá ká invite wọn sí in-house. Èyí tó bá ṣẹ̀nu wọn, kẹ́ jẹ́ ká bá wí. But information tí mo gather ó fi hàn pé Nikki àti Bazooka wọ́n ní issue. So issue yẹn ló wá dàbí pé Bazooka take personal tó fi wá pa àbúrò kan ṣoṣo tí Nikki ní. Nǹkan tó ń fa wàhálà láàárín wọn tí ariwo fi kún gbogbo àdúgbò nìyẹn.
Well, Bado.
Bàbá.
Kò sí nǹkan tí mi ò mọ̀. Gbogbo ẹ̀ láti orí abidi tó ti fi dé yí ibẹ̀, kò sí tí mi ò mọ̀. But jù bẹ́ẹ̀ lọ, èmi ò lè invite wọn torí àrífín ló máa jẹ́. Mo ti ṣe é sẹ́yìn. Mo pè wọ́n, àwọn méjèèjì, mo bá wọn sọ̀rọ̀. Mo tún pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, mo bá wọn sọ̀rọ̀. Mo kọ́rọ̀ dànù ni. Ọ̀rọ̀ mi ò ta. I'm telling you. Sẹ̀ríà yẹn tó sọ yẹn la máa dá fún wọn. Kò sọ̀rọ̀ invitation mọ́, ìyẹn ti kọjá, kò ti ṣe sẹ́yìn.
That's right.
So because ọmọ orí ilẹ̀ ni wọ́n, tó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á tún jábọ́ padà. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n tẹ ojú àbá wa, àṣẹ wa, wọ́n tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Ó wà náà òwe mímọ́, crime and punishment, ló bá ṣẹ̀, ìjìyà wà fún ẹ. Ìyá ibi tá a bá dé nìyẹn. Torí wọn lè wá máa fi tí wọ́n yí wa lára. Because after all, ta ló fún wọn jẹ number one? Ìbáwa iná ni. Tí àwọn bá dẹ̀ ti gun ikọ̀ jẹ́ ewé, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó máa jábọ́ Wọ́n ti jábọ́ lórí number one yẹn, kò sí kò mọ́.
Ó máa jábọ́ ní bẹ́ẹ̀ ni.
Kò fi bẹ́lẹ̀ rárá, kọ́ parẹ́ bí só.
Olúdélé, kí ló dé gangan náà? Ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Olúdélé dà? Ah! Ah! Adéníkẹ́! Ṣé wọ́n nìyí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi? Adéníkẹ́, àbúrò ẹ̀dá, ẹ dákun. Adéníkẹ́, àbúrò ẹ̀dá gangan.
Màmá ẹ.
Ṣé wọ́n nìyí? Olúdélé mi dà? Olúdélé, ẹ fi mí lẹ̀. Ah! Ah! Olúdélé, àjọsọ èmi.
Ara fún mi o! Ara fún mi o!
What? Nikki. Urgent matter. Nikki, wọ́n ti kidnap Kenwu.
Gbà mí, ìyá ìbejì, nǹkan ti dé, nǹkan ti dé, àfà, owó gbèdé o, owó gbèdé o, ẹ ṣe ní ẹ wá, ẹgbẹ́ lẹ́ni.
Bàbá Badosha, kí lẹ̀ṣẹ̀ wa? Àwọn ọmọ yín ni, àwa ọmọ yín, kí la ṣe?
First and foremost, mo kí yín kú oríire. Ọ̀rẹ́ oríire náà láti torí ẹ̀ ní pé kẹwàá. All right. Yeah. Kẹ́ fọkàn balẹ̀. Àbí? Ṣé ẹ̀yin ò fẹ́ kí ọlá yín máa lọ́wájú ni? Ẹ fẹ́ kó máa padà ẹ̀yìn?
Iwájú ni.
Kó máa lọ́wájú ni.
Iwájú.
Beautiful. Okay now, Kenwood. Báwo ni ò bá ṣe rí tó bá di number one lábẹ́tẹ̀ yín?
Ọmọ inú mi máa dùn o, ṣùgbọ́n tó bá kan ò bá kú, ọba kan ò lè jẹ.
Exactly.
Tó bá kan ò bá wàjà, wọn lè fi mí sórí oyè.
Confirm.
Ọba kan ò bá kú, ọba mi ò jẹ. Ok, ọba kan ti fẹ́ wàjà báyìí. Èmi dẹ̀ máa jẹ. Now, lórí òfin tó mélégún ìwọ Kenwood, òun náà ló mú ẹlẹ́hàá díà mi.
Èmi?
Yeah. Àbí ẹ̀yin ò fẹ́ lọ́lá? Ẹ fẹ́ máa mú gbálẹ̀gbẹ́ títí ọjọ́ alẹ́ ni.
Bàbá, Àwa fẹ́ bẹ́ẹ̀ o.
A fẹ́ jẹ bẹ̀tà.
Bàbá, ẹ̀yin náà ló lórí oko bámbám. Ẹ rí wa tán, ẹ dẹ̀ mọ̀ wa tán. Tẹ́ bá dẹ̀ wò pé àsìkò ti tó kẹ́ gbé wa débẹ̀, àwa náà ti ṣe tán.
Ó ti rí bẹ́ẹ̀.
Ṣe rí ibi tẹ bárọ̀ díẹ̀ gangan lèmi ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣe rí ẹnu kìnìún lówó wà o. Ẹni tó bá máa mú owó lẹ́nu kìnìún, ó máa ṣiṣẹ́ tó lágbára, ẹni iṣẹ́ tó lágbára tẹ máa ṣe. But mo assure yín pé tẹ bá ti ń bojú ẹ̀yìn, àwa lè máa rí. Lóòótọ́ Nikki àti Basuka wọ́n gíran gan, bọ̀ wọ́n ń ṣeré, wọ́n ń bẹ́ẹ̀ ni ọba gíran lójókòó yìí. Ogun mélòó lọ́wọ́n tí ìjà tó ń gara. Ẹ wo, tẹ bá ti ń bojú ẹ̀yìn, àwa tẹ máa rí rè. Ẹ sọ pé ó ti.
It's a done deal.
Ó ti lọ.
Ìgbéga bẹ̀rẹ̀.
Tá bá ti dé interchange, kò yà sọ́nà Ìṣàgámù.
Níbo la ń lọ?
No question me.
Wọ́n ní kí n jáwé agbéjẹ́, mo ní mi ò sọ agbéjẹ́ mọ́wọ́. Wọ́n ní kí n má tọ̀ sáàlà, mo ní màá tọ̀, màá tún ṣu sí àṣegbé ọmọ Èdùmàrè. Mo ló dàṣegbé ọmọ Èdùmàrè, mo ló dàṣegbé o ọmọ Èdùmàrè.
Nikki. A ti ṣetán.
Mo mọ̀, ṣùgbọ́n mo fẹ́ omi ọmú arúgbó.
Ìyẹn á le díẹ̀ o. Mo sọ fún ẹ pé power corrupt. Absolute power corrupt totally.
Pátápátá là fọ́jú, kúńbọ̀kúńbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tọ̀ ìjà ló ń dá sílẹ̀. Mo fẹ́ absolute power, mo fẹ́ mu omi ọmú arúgbó.
Má ì tí jẹ́ ká débẹ̀.
Kí nìdí? Nǹkan tí mo fẹ́ ni kẹ́ ṣe fún mi.
Adéníkẹ̀, èmi ni mo ṣe àṣẹ fún ẹ, ó wá lo àṣẹ fún mi.
Ẹ má kọ̀rọ̀ sí mi lẹ́nu. Nǹkan tí mo fẹ́ òun ni kẹ́ ṣe. Mo fẹ́ mu omi ọmú arúgbó. Mo fẹ́ agbára omi ọmú arúgbó.
Jaga.
Nikki.
Kí ló ṣe tó ń sweat nínú AC?
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò tó kí n sweat? Ṣé kò tó kí n sweat? Ah, láàkọ́kọ́ wọ́n kidnap Kenwood. Ẹlẹ́kejì ó tún gbé mi wá síbi tí mi ò dé rí. Ah, wọ́n ní tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ẹ̀rù máa bà á. Ah.
Jaga, ìgbà wo ló di pé ìwọ náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù? Ṣé bá kobo ni ẹ? Okobo no dey fear now. Wà lọ sọ̀rọ̀ ẹ̀ di ojo ló ń bẹ̀rù.
I go dey okay. I go dey alright. Màá wà okay.
Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, ní kí ìgboro, ah, ní kí ìgboro, ah, ní kí ìgboro, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn.
Dá mi lóhùn.
Mo ti ń gbé bọ̀.
Wọn para máa ń kan mí tẹ́bí bá ti ń pa mí o. Eléyìí tó ń bójú necessary. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ tó gbé wá fún mi ni mò ń wo aláyànbẹ̀rẹ̀ lórí ẹ̀ tó tún fi kó lẹ̀ sẹ́nu. Ṣé o mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni mí ni? Tó fẹ́ gbàbọ̀dè fún mi ni? Èló lọ fún ẹ? Kí ni wọ́n sọ fún ẹ tó fi fẹ́ gbàbọ̀dè fún mi? Ah, káì. Ṣọ́rẹ́ ẹni tó ń yìnbọn lè ṣoníṣó ti gbàgbé pé mi ló ń nàbọn sí, ṣó yá wèrè ni? Ìdí àmì. Èló lọ fún ẹ tó fẹ́ gbàbọ̀dè fún mi? Sórí ẹ ń yí ni. Ìdí àmì.
Mo ń gbọ́.
Àánú ẹ ṣe mí gan-an. Àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná. Eléyìí tí wọ́n rán ẹ yìí. Ọmọ mo ti ráwọn ẹbí ẹ̀ tó ń sunkún ọ̀rẹ́dì tó ló máa kú ẹ̀jẹ̀ máa yílẹ̀. Wọ́n náà bọ́ sí mi sórí ẹ yí ni.
Bazooka gbàgbé. Gbogbo nǹkan tó jẹ ni mo jẹ. Gbogbo nǹkan tó mu ni mo mu. Gbogbo ilẹ̀ tó tẹ̀ báyìí ni mo tẹ̀. Tí ìbọn ò bá ti ràn ẹ́, ìbọn ò lè ràn èmi náà.
Èmi gbẹ́ eléyìí ó fẹ́ máa fi yín yẹn gé mi jẹ níwájú tèmi ló tún ń dún ẹni àwọ̀. Níwájú mi ló ti ń fẹsẹ̀ kílẹ̀ àbí tí máa yín ẹ̀kọ́ nínú.
Ọ̀gá lọ́jọ́.
Ah!
Wọ́n yẹ kó ti là òkúta mi mọ́ lórí náà. Ó yẹ kó ti pa mí mọ́ lórí.
Ó ti tó, ó ti tó, ó ti tó. A máa mú.
Okay now, àwọn boys ẹ̀ wọ́n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn bazooka tó ń mẹ̀mí kà, sniper má lọ tọ́ kúlà. Ṣoṣo méjì ò gbọdọ̀ fojú kanra wọn, ìjà ń bọ̀. Ah! Ó yá ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀. Boys are not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ kú, wọn ò kọ kú mẹ́. Ó yá ìjà rẹ o, ah, ìjà rẹ o. Ní kí gbòòrò ó gbòòrò, ah, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́ kẹ̀ náà. Ó yá ìjà rẹ o, ah, ìjà rẹ o. Ní kí gbòòrò ó gbòòrò, ah, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́ kẹ̀ náà.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Màmá, ẹ tẹ̀ ọkọ tajú náà. Ọlọ́run, ẹ kọ́ tajú kan bóyá ìṣẹ̀lẹ̀ wàhálà ti dé, ogun ti dé, the one see crazy, ọmọ ẹrú ló ń dọba. Wàhálà.
Nikki, wọ́n ti jí Kenwood gbé lọ. A wà ní kọ̀rọ̀ tá à ń ta pàǹjà bí wọ́n ṣe dé nìyẹn, wọ́n da girigiri bílẹ̀ for everybody. Wọ́n bo Kenwood ní straight up. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, Nikki, wọ́n ti gbé Kenwood lọ.
Kí wàá ní update nípa ẹ̀ sìn?
Wọ́n ní tá a bá fẹ́ gba Kenwood sílẹ̀, ká wá bá wọn lójú ọlọ́mọ òtó.
Na so the thing be now. Ọlọ́run, they don carry the guy go now. They say make we come and come collect am.
Exactly bó ṣe sọ nìyẹn o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ajé.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ó ti yé mi. Bazooka pàgbò ọjà ni. And we sef, we dey ready.
Lẹ́kọ̀ọ́ lọ wà bí ìbọn.
Kó ní pọ́npọ́n kó yọ pọ́npọ́n.
Kó yọ pọ́npọ́n.
Kó ní kùmọ̀ kó yọ kùmọ̀.
Make everybody dey on guard.
Ojú ogun yá.
Bójúbójú olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gba abẹ́kùn kó ṣeré o, kó ṣeré o, ẹ má dúró de kú ikú ń bọ̀ o. Ọlọ́pẹ́ ní kígboro fìdá lálẹ́, àwọn tó ju ẹ lọ tí ò farabalẹ̀, wọ́n ti gbà sára wọn padà balẹ̀, èèyàn jága Kenwood lógo.
Ṣé ká gbà pé ojú ìjà mú Bazooka ni?
Ken, kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Ken, kí ló ṣẹlẹ̀ náà?
Jágà, máa já ẹ tán tó bá yá.
Ṣẹ́ẹ̀fù lè dákọjá ni, àbẹ́ẹ̀dì lè tẹ̀ mọ́lẹ̀.
Sẹ́ríkì Ngomọ̀, Sòmánì Ngomọ̀, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé. Àníkì, ìgbà ọ̀tún láwa yìí o, ìgbà tiẹ̀ ti tán, ìgbà ẹ̀mí Kenwood láwa báyìí.
Níkì gbòòrò ti tán, Kenwood gbòòrò ló ń bọ́ lọ́wọ́. Tó bá jẹ́ tirin tó fi ń ṣe é ni, wo bí irinṣẹ́ wà o.
Tó bá jẹ́ tọpọlọ ni, ọpọlọ wà ńlẹ̀ fún Kenwood. Tó bá jẹ́ ti kárúfì ni, kárúfì wà, fìrìgbọ́n wà. Mo dúró Kenwood náà wọ́ bá wò.
Ó pọ̀ fún ọmọ.
Tó bá dẹ̀ jẹ́ tóògùn, mo ti rìn gánú ayé. Tó bá jẹ́ tèrò, wo lẹ̀ kó wẹnu ọkọ̀. Àsìkò Níkì ìgboro ti tán. Kenwood ni wọ́n dìbò fún. Báwo ló fẹ́ sí? Ṣo fẹ́ lọ wọ́rọ́wọ́ ni? Mo fẹ́ kẹ́jẹ̀ ṣàn.
Tó bá ń béèrè pé àṣìṣe dà, àṣìṣe rèé o. Kenwood, ìwọ eléyìí tó ṣe yìí, ìwọ nìkan kọ́ ló máa lọ sí. Ó máa tọ́ tẹbítẹbí, ó máa tọ́ taratara. Ìwọ dalẹ̀ mi. Àtẹ̀yìn náà. Ẹ ti gbàgbé pé ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ. Ẹ ti gbàgbé ẹni tí ní kì í jẹ́.
Níkì, àmọ́ ẹ̀ àwa mọ̀ ẹ́, àfìgbà kan gbàgbé ẹ̀, àmọ́ orí èèyàn tó jẹ́. Ṣùgbọ́n they say na person wey know person dey do person. Ẹni tó mọ ni ló ń ṣe ni. Tó bóyá wà yẹn.
Àṣé lóòótọ́ lọ sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ẹni tó bá fojú àná wò, ẹ gbọ́dọ̀ bọ́ láṣọ.
Ah! Jaga, Jaga. Ah! Nikki Gboro, mama, na you I give everything to, na you be number one. Abeg, no kill me, no kill me.
Kenwood wọ.
Nikki, na you be number one, no be my fault. Ọlọ́jọ́ àti Ìbàdàn ni àwọn ni wọ́n sọ wípé àwọn fẹ́ kí n clear kú ń bẹ̀, wípé àwọn fẹ́ kí n di number one. No be me o, kò dẹ̀ kí n ṣèmi nìkan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ìdí àmì máa ti pa bazooka torí wọ́n fẹ́ kí ìdí àmì náà kó di number one. Ìgbà tó lẹ̀ ti promise wa pé mo máa jẹ́ number one. Mo mọ̀ torí ẹ̀ ní lọ́wọ́. Abeg, Aniki, na you be number one. I give you everything. My hand dey up.
But why?
Mi ò mọ̀, wọ́n sọ pé ẹ̀ ń disturb àwọn pé àwọn fẹ́ káwa jẹ́ number one. No be me, abeg. Abeg. Abeg, dá mi sí mi fẹ́ kú. Mi fẹ́ kú fáwọn òbí mi, abeg. Abeg. Aniki, abeg.
Mi ò lè bọ́ dálẹ̀ ṣe mọ́.
Ní kí ìgboro, ní kí ìgboro, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn.
Nikki, ilẹ̀ má ti dáa.
Kò séèyàn mọ́ tẹ́lẹ̀, àwọn ẹranko tá kó mọ́ra tá à ń pè léèyàn.
Àwọn eléyìí kúrò ní kárẹ́ ní bá rìn torí ọ̀dàlẹ̀ kì í ṣèèyàn. Kéèyàn tọmọ ajá gan, ó sàn jùlọ àwọn eléyìí lọ náà.
Kí la fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ ṣègbòro?
Èmi ẹnìkan tó ń pè lérò, èmi ẹnìkan tó ń pè láwàdé, mo tó dòrò dá ṣe o, mo dẹ̀ tó jà ara mi gbé.
Nikki, igi kan ò dágbó ṣe, ẹnìkan kì í já wa dé.
Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ, ẹ̀yin olórí burúkú gbogbo yìí, àkókò mẹ́ tó ṣe fọkàn tán nínú yín.
Nikki, ṣé mo dà ẹ́ rí? Ṣé mo ṣẹ́ǹkì àbí mo tẹ́ẹ̀kì ẹ rí?
Ọjọ́ kan ni nǹkan bẹ̀rẹ̀.
Ah, Nikki, èmi jágà, mi ò lè dá ẹ o. Nikki, èmi ò lè dá ẹ o. Àtijọ́ múlẹ̀, àtijọ́ jobi lórí èṣù, àtijọ́ fògùn búra. Nikki, tí bá dà ẹ́ kí ògùn pa mí. If I betray you, make I prove. Nikki, I dey with you anytime, any day. Kò gbé kọ́ọ̀lù o.
Gbà lọ́wọ́ mi, fi fóònù mi pè.
Ó ti ń ring. Hello.
Bazooka, ìbọn ẹlẹ́nu ńlá tó ń pa gbogbo ìdílé run. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrù adìyẹ. Mo ti mọ bó ṣe ń lọ báyìí. Ẹni agbójú òkúlé ò jẹ́ ní àgbà. Àwọn tèmi lọ ń pè lọ́tà, aṣáwọn kọ́ lọ́tà mi. Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Bazooka, jẹ́ ká wóra wo. Èmi àti ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe.
Work don dey to do, work don dey.
Ẹ bàbò.
Respect.
Yeah, jókòó. Yeah.
Baba, the road is clear. Everywhere by it is soft.
Mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ kúṣẹ́. So báwo ni ọ̀dọ̀ Nikki?
Bàbá, èmi ò mọ̀ nípa ti Nikki o.
A ní lè máa fi obìnrin jẹ olórí mọ́. So as it is now, a ní lè fi obìnrin jẹ olórí.
Bókà, èmi Bàṣókà, ìka tó kọ 7, ìka tó kọ 17, ìka tó kọ 77, èmi ìka tó kọ 78 tí wọ́n bínú pé báwo lè jẹ́ tí mo wá padà wá kọ 7 nínú ayé. Ṣé mo wá kéré ni? Anybody tó bá bẹ́ẹ̀ tó bá crayfish ní títì àti dey go.
Nikki, mo nífẹ̀ẹ́. Èmi Jágà nífẹ̀ẹ́. Ó yé mi pé o ò ráyè ọkùnrin kankan, àmọ́ gbogbo àti Nikki bá fẹ́ tó bá fẹ́ gbọ́nra nù, ṣó ti yé ẹ? Èmi Jágà, èmi ni màá bá operate vibrating machine ẹ̀. Ìgbà tí ara Nikki bá ti balẹ̀, ìgbà ẹni tèmi máa ń dìde.
But Jaga, ṣé mo sọ fún mi pé kò bó ni ẹni?
Mo purọ́ ni sitin, mo purọ́ ni.
Jẹ́ kí n pàṣẹ alókùrọ̀ tálẹ̀. Ah.
Mo rò pé Big Lo ó ní interest nínú ẹ ni. Mo dẹ̀ fẹ́ ní issue pẹ̀lú Big Lo. Later mo wá discover pé Big Lo náà ná ọmọ tiẹ̀. Ok, the last time tá a lọ sí Ṣàgámù, ìgbà tí wàá àti màmá tẹ wọlé.
Tó bọ́ ọmọọṣẹ́ wọn sùn àbí?
Ó mọ̀.
Ó mọ̀ náà, mo kàn ń dúró de time tó máa fúnra rẹ̀ sọ fún mi ni.
Mo rò pé mo ti dalẹ̀ ìfẹ́ ni. Mo rò pé mo ti dalẹ̀ ìfẹ́ ni.
Wá, èwo ni gbogbo ràkàtì àlọ́tẹ́lẹ̀ yìí ń pa? À ń sọ̀rọ̀ àwọn èèyàn tó kú, ìwọ ń sọ̀rọ̀ love. Ta ni love help lórí street? Kí ló ṣe ẹ́ ní kí màmá gọ́ rẹ̀? Jẹ́ ká fẹ̀ jẹ́ bọ̀bọ̀ yìí lẹ̀sẹ̀, jẹ́ kí n bẹ pàṣẹ.
Mi ń ṣọ̀dàlẹ̀, mi ń ṣọ̀dàlẹ̀.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Wàláì sí tí kò jù bẹ́ẹ̀ lọ ní kì. I'm loyal to you. Ọlọ́run.
O ò pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn dán ọlọ́jọ́.
Kò ní dá fún àwọn ọ̀tá ẹ̀sẹ̀.
Àbí kankan nínú gbogbo àwọn ọ̀tá mi.
Ayé wọn ò ní dá.
Oya, step on the carpet.
I dey with you anytime.
Ọ̀bọ kúrò òjò tó ń ṣe padà síbi tó tún eléyìí kan.
Bazooka, step on the carpet.
Mo ti dá kọjá lẹ́ẹ̀kan jàre.
Aláyé ò tí ì dá kọjá tẹ́lẹ̀, dá kínní ìkọjá.
Ẹ bọ̀bọ̀ yìí kan kó òun sí bá mi ò rí bóyá ń ṣe ni. Ó kàn ń ṣe girigiri látàrọ, ó kàn ń pa lọ. Wá ẹ sọ fún mi pọ́rọ̀ lọ́ọ̀fù lẹ́fẹ̀ẹ́ wá sọ ń bí o.
Ah, Bazooka, ó ti dá kọjá, ìwọ náà dá tiẹ̀ kọjá.
A ní sùúrù o.
Aláyé, dá kínní ìkọjá.
Farabalẹ̀, kí ló ṣe ẹ́? Àṣẹ̀ṣẹ̀ parí ìjà ni, ara ń kan mí o.
Ó yá, sáré wọlé kó béèrè èèyàn bazooka ó bẹ̀ mí kà.
Pátá wo ni wọ́n fi ń dá kọjá? Yóò dá kọjá lẹ́lẹ́gbẹ̀ẹ́ ni.
Ṣoṣo méjì ò gbọdọ̀ fojú kan àwọn ìjà ń bọ̀.
Wá, Samson oníbọn kò sáńgbà tó rẹ́kùn o. Ìwọ náà wá dá kọjá lẹ́lẹ́gbẹ̀ẹ́.
Boys are not smiling. Farabalẹ̀, tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ́ kú, wọn ò kọ́ kú mẹ́.
Ọ̀rẹ́ kẹsẹ̀ sókè sọ.
Ó yá, ìjà rẹ o, ìjà rẹ o, ní kí gbòòrò ó gbòòrò, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun, ẹ ṣẹ́ kẹ̀ náà. Farabalẹ̀, tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ́ kú, wọn ò kọ́ kú mẹ́.
Alpha, ọmọ ìyá mi.
Ó yá, ìjà rẹ o, ìjà rẹ o, ní kí gbòòrò ó
Comot am out. Leave them.
Ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun, ẹ ṣẹ́.
Afara.
Wá, ọmọ ìyá mi, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ìgboro ti dàrú, wọ́n ní Diami ti da bazooka, pé Diami ti take over. Kí ló happen?
Ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ o. Sniper àti Diami wọ́n jà ń sìn báyìí. Wọ́n jà sẹ́ni tó máa jẹ́ number one. Àwọn kan tẹ̀lé Sniper, àwọn kan tẹ̀lé Diami. Àwọn kan dẹ̀ lé alóyè àti Bazooka, àwọn bíi 10 kan.
Ẹ̀yin 10 wo nìyẹn?
Ọ̀gbẹ́ni Gwaṣọ fẹ́ máa wá èmi ni, ṣé wọ́n jọ tẹ̀lẹ̀múyẹ́ ni?
Fìyẹn lẹ̀, á ní ìdẹ̀yìn tẹ lóyà ni. Níkì ń recruit lọ́wọ́ báyìí báyìí.
Wà Níkì lélẹ̀, kò kó Bazooka jẹ. Bazooka náà dẹ̀ lélẹ̀, kò kó Níkì jẹ. Àwọn kan dẹ̀ lélẹ̀, alóyè àti Bazooka for life ni o.
Tá a fìyẹn lẹ̀, ìgbà ẹni yẹn kò ṣe nísìnyí. Ó mọ̀ pé Níkì àti Bazooka wọ́n ti dà, wọ́n ti jọ wà báyìí, wọ́n ya má dọ́là rẹ o. Ìgboro ti reform. Gbọ́dọ̀ ọmọ ìyá mi.
Mo wà pẹ̀lú ẹ.
We need you guys. Oh yeah, I go contact you now.
Máa rọra, Túnjí. Àwọn bumps yìí, wọ́n kàn mọ̀ wọn kó ga sókè. Àwọn ará àdúgbò yìí wọ́n ní kànú. Mo ti ń gbóòórùn kankan látẹ̀ nǹkan. Ṣé wo gbóòórùn ni?
Mi ò gbóòórùn kankan sá o.
O ò gbóòórùn? Tó ń rùn bí ìgbà tí ó rùn bí iná.
Tí nǹkan bẹ́ẹ̀ bá rùn, máa ti gbẹ̀mí tí mo tún jẹ́rìí wáyà.
Imú tí ẹ ò gbọ́ gbogbo èyí tèmi ń gbọ́ yìí. Lọ wá nǹkan ṣe sí o, imú ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa ni ẹ̀.
Ok sir.
Tó ló pọ̀ díẹ̀. Wo ojú wo wa kò, mi ò like nǹkan tí mo ó mọ ọjọ́ yẹn. Ẹ turn, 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 turn jọ.
Kí n turn sir?
Ẹ turn, mi ò like nǹkan òun yẹn.
Ẹ sure kí n pé kí n turn sir?
A ní kó turn. Yí steering kó turn àti kó turn ló ń jẹ́ ẹ́.
Sir, steering le sir.
Steering le bíi ti báwo? Ó ṣe máa le power steering? Yóò la service mọ́tò.
Tí ò bá lè, mi ò ní sọ pé ó le sir, ó le sir.
Ok, tó o bá dúró, ọmọ nǹkan tó bá ṣe kọ reverse tó bá jẹ́ yẹn. Reverse, reverse. A ní kó reverse. Túnjí, èwo ni steering le tó? Ọ̀yà wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, ó ti yé mi.
Sir?
Àrò ti yé mi. Ó ti yé mi báyìí.
Sir.
Ó ti yé mi o. Ó ti yé mi.
Sir.
Ó ti yé mi.
Ẹgbẹ̀rún Sàámú tó sá ẹgbẹ̀rún máìlì kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ẹ̀yin Ọlọ́run, bóun tiẹ̀ ti jẹ́.
Ẹ mọ̀ mí lánàá kó tó dé ní. Èmi Nikki, aka Supreme Naija Nigri Collins, pepper water bash out out of cold omi àtàwọn ṣe fi bọ́jú. One person, area scatter. Dọ́nà lọ́jọ́, you don scatter.
Àgbọ̀ Dénìkẹ́. Ọmọdé ẹ bá láṣọ bí àgbà kò jẹ́ lákìsà bí àgbà. Tí wọ́n á gbọ́ o, ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà.
Èmi wá kúrò lálòbó tó yí róbóróbó. Mo kúrò lọ́mọdé tá a nù ló ń jẹ. Mo ti kékeré pa lórí bí igun a ò bí mi lọ́mọdé. Mo ti kékeré bu ewu lórí a ò bí mi láròbó. Àtinú ìyá mi ni mo ti bẹ̀rẹ̀ àgbà dídá. A tún bí mi lágbàtàn, mi ò dúró síbẹ̀. Mo bá gbà jẹ, mo bá gbà mu. Èmi ní kí ìyá ọmọ ìyá lágbo. Ìyá lágbo ikọ́ ló dẹ̀jẹ̀ lé mi lórí torí ìyá mi ò fìgbà kan tàgbó rí. Àwọn àgbà tí mo bá jẹun, àwọn lálágbò.
Ẹ ó ti wá dà bẹ́ẹ̀. Mo wá fẹ́ kó pa itú méje tí ọdẹ ń pa nínú igbó fún mi báyìí. Ṣé ẹ sọ fún ẹ? Mo ṣetán láti bẹ́ ìtàkùn ẹ lónìí. Ọjọ́ tí a bá gé ìtàkùn, ọjọ́ náà ni ewé ẹ̀ ń rọ̀. Ní ọ̀gá ẹ̀ ní màá ní ọ̀gá kó tún kó ẹ lọ́nà ni.
Ọlọ́jọ́, mo dún yúnúyúnú, mo dún yùmùyùmù, mo dẹ́ṣin ọ̀wọ̀. A kì í ṣẹ̀ṣin lọ́gbẹ́, a kì í tí èèrà lọ́fà. Bọ́mọdé bá kókí lọ́wọ́ kẹ̀kẹ́kẹ́, á fòdù ìsòsílẹ̀. Ọlọ́jọ́.
Ìgboro, ní kí ìgboro.
Èmi ní kí ìgboro.
Ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bojú bojú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 ṣí.
Orí ló gbé.
Ẹni tí ò lọ kì í dé.
Àti lọ àti dé, ẹni orí yẹ ó dilé.
Ìyáláyà yìí ti dé o. Ẹni kúrẹ́, ẹni sùn. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bojú bojú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gbà bẹ̀ kún kó ṣeré o, kó ṣeré o, ẹ má dúró de kú ikú ń bọ̀ o. Ọlọ́pàá ní kí gbòòrò fìdá lálẹ́, àwọn tó ju ẹ lọ tí ò farabalẹ̀, wọ́n ti gbà sára wọn padà balẹ̀. Èèyàn jágbà kẹ́hìn lógo ìgbín, ẹ má dúró de gbogbo wọn o. Don't try this now, ẹ má lọ sí kàn máa ní kí gbòòrò ti gbòòrò. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí gbòòrò, ní kí gbòòrò, ní kí gbòòrò. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Àwọn bọ́ìsì ẹ̀wọ̀n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn bàṣọ́kà, ó mẹ́mí kà, sniper, alọ́tọ̀ kúlà. Ṣoṣo méjì ò gbọ́dọ̀ fojú kan ra wọn, ìjà ń bọ̀. Ó yá ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀. Boys are not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ kú, wọn ò kọ kú mẹ́. Ó yá ìjà rẹ o, ìjà rẹ o. Ní kí gbòòrò ògbòrò, ògbòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́kẹ̀ náà. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí gbòòrò, ní kí gbòòrò, ní kí gbòòrò. Iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn. Àwọn ọmọ ní kí gbòòrò dà wá rè, àwa àwa rè. Àwọn ọmọ bàṣúkà dà, àwa rè, àwa àwa rè. Oṣù méjì gbọ́dọ̀ fojú kọra.
Ra wọn ṣóńṣó méjì ò gbọ́dọ̀ fojú kọra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ òní